Lè bọ̀ o. Bàbá àwọn bàbá, mo mọ̀ pẹ́ tó dàbọ̀ o. Àtòbàjáyé, mo lè mọ̀ pẹ́ tó yìí bọ̀ o. Ọlọ́run mi, mo mọ̀ pẹ́ tó dàbọ̀ o. Èyí tó o ṣe láyé mi mà ló jẹ́ kí n mọ̀ pẹ́ wá.
Ọlọ́run mi, mo mọpẹ́ tó dàbọ̀.
Bàbá.
Ọlọ́run mi, mo mọpẹ́ tó dàbọ̀. Èyí tó ṣe láyé mi mà ló mú mi mọpẹ́ wá.
Mélòó ni màá ro nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá kà ó nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ má pọ̀, ojú ẹ̀rí lọ. Mélòó ni màá ro? Ní kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ má pọ̀, ojú ẹ̀rí lọ. Mélòó ni màá ro? Ní kí n ṣá máa dúpẹ́.
Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́.
A ní mélòó ni kí n sọ nínú oore bàbá? Mélòó ni kí n sọ nínú oore àtọ́bàjáyé o? Oore rẹ̀ má pọ̀, ojú yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Ní kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ má pọ̀, ojú yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Ní kí n ṣá máa dúpẹ́. Mélòó?
Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́, àló yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́. Yìnyín bọ́, òtútù mú, tọ́nẹ́dò kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́ yé.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Mo lè mo bá, mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
Mo lè mo bá, mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
Mo lè mo bá, mo tún gbà á padà o. Gbogbo ire o tọ́ta gbà lọ́wọ́ mi o.
Mo lè mo bá, mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
Jẹ́ ká lè kábà ká tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ wa.
Mo lè mo bá, mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
My God is good, is good to me. Why should I cry? My God is good, is good to me. Why should I cry? I say, why should I cry?
Why should I cry? Why should I worry?
Mo ní why should Sí mi, kí ló wá máa ṣe mí tí màá fi máa ké? I say, why should I cry?
Why should I cry? Why should I worry?
Ah, why should I cry?
Why should I cry? Why should I worry?
Why should I cry?
Why should I cry? Why should I worry?
Why should I cry? Má lùlù àlùjó fún bàbá mi o. Má lùlù àlùjó fún bàbá lókè. Má lùlù àlùjó fún bàbá mi o. Má lùlù àlùjó fún bàbá lókè. Má kọrin tùǹgbá fún bàbá mi o. Má kọrin tùǹgbá fún bàbá lókè. Ọba tó fún mi lójú tí mo fi ń ríran. Ó fún mi lẹ́nu tí mo fi ń sọ̀rọ̀ o. Ó fún mi létí tí mo fi ń gbọ́ràn o. Ó fún mi lẹ́sẹ̀ tí mo fi ń rìn. Má lùlù àlùjó fún bàbá mi o. Má kọrin tùǹgbá fún bàbá lókè. Ọmọ Ọlọ́run tó bá mòore, jẹ́ ká jọ yin bàbá lógo. Ó ṣojú rẹ̀, ó mọ́lẹ̀ sí wa lára. Ẹkún òṣì ti sá lọ o. Kí ló ṣe mí tí mi ò ní ṣọpẹ́? Máa dúpẹ́ fún bàbá lókè o. Ọba ńlá tó sọ ahéré di lé ni o. Bàbá mi ló sọ àtàndọ́jà o. Ọba òbírí ikú ajípọ̀jọ́ ikú dà o. Bàbá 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 bàbá. Kábíyèsí alágbára ńlá ni. Àtòbàjáyé lélẹ́dùmarè. Má kọrin tùgbà fún bàbá lókè o. Má lù àlùjó fún bàbá mi o. Ọba ńlá alágbára. Alágbára ńlá ní mẹ́ta lọ́kan. Máa wí pé dáńsákì rẹ Ọlọ́run ògo.
Dánsákì rẹ̀ Ọlọ́run ọ̀run.
Dáńsákì rẹ Ọlọ́run ọ̀run, ọba ńlá tó sọ ayérédìlé ébà, ọba mi tó sọ àtàndọ́jà, òbírí ìkú, ọba ajípọ̀jọ́ kúdà, ọba tó ní ìmọ̀ bẹ tí mo fi ń bẹ, ọba tó ní kí dayọ̀ ó wà tó fi ń dayọ̀, ọba tó ní ká gbọ́lá wà tó fi ń lọ́lá, ọba tó ní kí bàbá ló ń ta ọmọ tá tó fi ń rí ta. Ọpẹ́ fún bàbá gọ́ọ̀dù, ọpẹ́ fọlẹ́dùmarè. Alelu aleluya, alelu aleluya, alelu aleluya, ògo ògo ògo, ìyìn ìyìn ìyìn, yẹ́sìkẹ́.
Dáńsákì rẹ ọba àwọn ọba.
Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o.
Ọlọ́run ògo.
A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ẹ Ṣọ́wọ́nyá tòní ó máa nípa, Ṣọ́wọ́nyá tòní ó máa yàtọ̀, Ṣọ́wọ́nyá tòní yóò látàbọ́gí, àní Ṣọ́wọ́nyá tòní yóò fà látàdání, yóò tún dènà pín.
Dáńsákì rẹ ọba àwọn ọba. Ìwọ lọpẹ́ yẹ. Ìwọ lọpẹ́ yẹ.
Ẹ̀yin Yorùbá bọ̀ wọ́n pòwe, wọ́n ní ọ̀bẹ kì í gbé èkú díẹ̀.
Kò má sọ́ba bí rẹ.
Wàláì tàláì, ọ̀bẹ eléyìí yóò gbé kú díẹ̀ lónìí, ọ̀bẹ eléyìí yóò gbé kú díẹ̀.
Kò má sọ́ba bí rẹ o.
Ọpẹ́ tí mo ti ń kí àwọn èèyàn kú happy birthday, n ó kíra mi kú ọjọ́ ọdún lónìí, n ó kíra mi kú ewu ọdún.
Ìyìn máa
Happy birthday to you, Baba Lóńtà. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Dayo. Happy birthday to you, happy birthday, happy birthday.
ìyìn ló yẹ ó bàbá.
Facebook gan mọ̀ pé òun gbàlejò, Instagram mọ̀ pé òun gbàlejò, YouTube mọ̀ pé òun kankan.
Ọlọ́run
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti wọlé sórí ètò, ẹ kú àbọ̀.
Ọlọ́run ògo.
Mo ní lónìí lónìí lónìí, ọjọ́ bíi Dayọ̀ Agboola, bàbá ló ń ta tọ́kí lọ́mọ, ọ̀gbá skosko, ọ̀gbá tèfètèfè, ọbẹ̀ lọ́mọ. À mélòó ni mo kà ń bẹ̀? Ẹ mọ̀ pé ń gbọ̀n bá bímọ. Mo lọ yẹ ẹ̀sìn ibì kan jọ Sátidé. Mo ní kán dárúkọ ọmọ òun. Ìyá ọmọ ní òun ló mọ gbogbo orúkọ. Mo ní àá orúkọ tí ìyá àti bàbá bá sọ ọmọ tó bá wu ọmọ, ọmọ ó tún fi díẹ̀ kún. Ń gbọ̀n bẹ́ẹ̀ mi wọ́n sọ mí ní Adédayọ̀ Ebenezer Agboola. Gbọ̀ngbà tí mo bẹ̀rẹ̀ sí ní mọ́ra mi, mo wá sọ̀rọ̀ mi ní Diamond, ó dé ní.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́,
Mo sọ̀rọ̀ mi ní Ọ̀gbáskóskó, ó dèjì.
Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o.
Mo sọ̀rọ̀ mi ní Tọ́kìlọ́mọ, ó dẹ̀ta.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́,
Mo sọ̀rọ̀ mi ní Owó ní Kókó, ó dẹ̀rin. Mo sọ̀rọ̀ mi ní Bàbá ló ń ta, ó dàrún.
Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o.
Mo sọ̀rọ̀ mi ní Ọ̀gbá tẹ̀bẹ̀tẹ̀bẹ̀, ó di mẹ́fà.
Ìdílé ìdílé bàbá mi, kójú má tì mí.
Mo sọ̀rọ̀ mi ní Ọbẹ̀ lọ́mọ, ó di méje.
Mo sọ̀rọ̀ mi ní Òkìkí Ọlá, ó di mẹ́jọ. Mo sọ̀rọ̀ mi ní Ọ̀nà Ọlápọ̀, ó di mẹ́sàn-án. Orúkọ pọ̀ ńlẹ̀ rẹ́kẹ́rẹ́kẹ́. Ohun tó bá wù ọ́ ní ọ̀sọ́ra rẹ. Àbí n ò ṣáà sọ̀rọ̀ mi lólè, n ò sọ̀rọ̀ mi lẹ́rú. Ọ̀dà yẹ́sìkẹ̀ mo ní lórí ètò lónìí o. Celebration Bàbá ló ń tà là ń ṣe lónìí. À ń dálẹ̀ ni. Mo létò tòní ọmọ akọjá bìkíáfù. Ẹ wo, ẹ wo, ẹ wo lónìí, a lot of giveaway ló wà nílẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ rẹ́kẹrẹ́kẹ́. Lánàá aláàlẹ́ èèyàn 15 tán máa jẹ ₦2,000. Èèyàn 10 dẹ̀ jẹ́ lánàá, ó sì kéèyàn márùn-ún. Lónìí a tún da èèyàn 15 bò ó, ó di 20. Celebrate Bàbá ló ń tà yìí ọkọjá bìkíáfù. Ẹ kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní gba ìpè wọlé, kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní gba call wọlé, torí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pè lẹ́ẹ̀kan. Ó yá, gbé volume rẹ wálẹ̀. Mo ní ẹjẹ́ ń gbórin náà. Ebí orin tẹ́ ń gbọ́ yìí o, Bàbá ló ń ta náà ló kọ́. Orin àkọlé léyìí la pè ní Kìkìdá Ọpẹ́. Ẹ má dá lóhùn. Tí àwo bá ti pọ̀ tá a mọ táìpì tá a fún kálukú mọ́, bóyá mọ́ ṣèyàn nu. Eléyìí la pè ní Kìkìdá Ọpẹ́. Kìkìdá Ọpẹ́, absolute praise. Kìkìdá Ọpẹ́ láti ilé agodo Bàbá ló ń tà digital studio láti gbé jáde. Sábísà Agboola yìí náà ló gbé jáde o. Tẹ́ ẹ bá fẹ́ copy ẹ̀, ẹ já mọ̀, ẹ tún já tọ̀ wò ó rèé.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Umar Debbie, Debbie Umar, I can see you. Welcome to the show. Ẹjọ́ ń wá lórí Facebook. Ẹ tó bá tásìkò tá máa pè wọlé, nọ́mbà tẹ́ máa pè sí 443 410 2427. Ẹ wo ní Facebook kẹ́ ẹ lè rí nǹkan tá à ń ṣe dáadáa. Instagram tẹ́ wọ̀ yín náà rẹ̀ ní oṣù mọ́, ẹ wo ní Facebook. Facebook lẹ ti máa rí gbogbo àwọn fídíò wa, lẹ ti máa rí àwọn nǹkan tá à ń ṣe. Ẹjọ́ ń wá lórí pages wa. Àdìsá Olúbùnmi, mo rẹ́yìn náà o. Orí yín, ẹ pàdé wa lórí Facebook báyìí. Àdìsá Olúbùnmi, ẹ pàdé wa lórí Facebook. Ẹ̀ ń tẹ́ fẹ́ jẹ̀bùn torí nọ́mbà tẹ́ máa pè wà lórí Facebook. Ẹ wọlé lórí Facebook. Pastor Fẹ́mi Fẹ́ńdà, my brother, I can see you. God bless you, God bless you, God bless you, I can see you. Ẹ kú àbọ̀. Ẹ jẹ́ ìwà lórí Facebook. Facebook la ti ń dálẹ̀. Ébà.
Ó yá ká lọ sínú ògo. Ọmọ Ọlọ́run tó bá mọ̀ọ́rẹ́ wá fàyọ̀ wọnú ògo lọ.
Àwọn èèyàn wá ń wọlé lọ́tún, wọ́n ń wọlé lọ́sì. Bí mo ṣe ń rí yín lórí Instagram ní Sàmìsì Agboola, bí mo rí yín lórí Instagram, Bàbá ló ń ta. Bákan náà lórí Facebook, mo rí yín o, Bàbá ló ń ta. Mo rí yín lórí Dayọ̀ Agbo Media Diamond. Mo rí yín lórí Sàmìsì Dayọ̀ Agboola. Mo tún rí yín lórí Dayọ̀ Agboola Radio TV. Ẹ máa wọlé, ẹ jẹ́ jẹ́ enjoyment ẹ̀.
Àní ó yá nínú ògo, ó yá nínú ògo, ó yá nínú ògo, ó yá nínú ògo, ó yá ẹ jẹ́ ká lọ o.
Ó yá nínú ògo.
Ó yá ká lọ.
Mo ní lónìí, òní, a béèrè béèrè 20 èèyàn tán bá ti pè wọlé, 20 èèyàn tán bá pè wọlé, ẹ̀bùn 2,000 naira fún ẹnì kọ̀ọ̀kan ni. Ẹ̀bùn ₦2,000 fẹ́nì kọ̀ọ̀kan tó bá ti pè wọlé lónìí. Ṣùgbọ́n kò tí ì tásìkò báyìí. Tásìkò bá tó, ń ó jẹ́ ẹ mọ̀. Ẹ jẹ́ ká kọ́ enjoyment ẹ̀ gẹ́gẹ́ bóyá máa ń sọ èébà.
Ó ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ ti níyì tó.
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan
Ẹ máa ṣáàjì bátìrì yín lẹ̀. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Básìkò tá a máa pè sí, tásìkò bá ti tó, wọ́n sọ fún yín. Mo ló máa la tọbọkì lónìí.
Láti wá fún mi ní ìgbàlà.
Facebook mọ̀ pé òun gbàlejò.
Láti wá sọ mí dòmìnira.
Instagram mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sóhun. Bàbá ló ń tán ló ṣọjọ́ bí ẹ o. Èébà èèrì kàlíbà bàbá ẹ̀mí sí nílẹ̀ náà mọ̀ ń bọ̀ mọ̀ ń bọ̀ mọ̀ ń bọ̀.
Tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ ti níyì tó. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ ti níyì tó.
Ọba tó fún wa lójú tí a fi ń ríran, Ó fún wa lẹ́sẹ̀ o, àfijó àtúnfìrìn. Kábíyèsí Ọlọ́run alágbára ni bàbá. Adé orúkọ rẹ̀ ti níyì tó.
Ọba tó ń ṣó tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí nìyí tó. Ọba tó ń ṣó tẹ́nìkan ò lè ṣe.
Bá a ṣe máa bẹ̀rẹ̀ ètò rèé. Àwọn àtẹ̀jáde táwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, táwọn ọ̀rẹ́ fi ránṣẹ́, òun lákọ̀ọ́jù jáde kárí bí ìṣẹ́jú 3, ìṣẹ́jú 5 náà ni ìyún lákọ̀ọ́jù jáde. Àwọn àtẹ̀jáde táwọn èèyàn gbé jáde ẹyin òun lámọ̀jù. Tí n bá wá jù tán, màá wá acknowledge àwọn èèyàn wa tán ti wọlé ètò, àbí kó tó di pé àti ẹ̀ tó ṣèyún. Ẹ jẹ́ kí n acknowledge àwọn èèyàn wa tán wà lórí ètò. Sarah Samson, mo rí yín o, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá, ẹ kú àbọ̀ sí celebration of Dayo Agboola. Mo rí yín èèbà. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Mọ́mí wa Bùnmi Babárìndé hàn, mo kẹ́yìn náà. Maureen Ajáwé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣadé Dorcas Òjó, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ọmọtọ́lá Ọmọlọ́rọ̀ Akin, mo rí yín, wọ́n ní congratulations sir. Ruth Ọládé Adéjùmọ̀, ijó yìí kọjá bìkíáfù, ọkọjá bẹ́ẹ̀. Áá, kí ló dé? Ẹ fẹ́ jó tán ni? Èmi ò sí ní káyọ̀ èèyàn jó kápá ọyọ̀bọ o. Tolúlọpẹ́ Akíntọ́lá ọmọ ọlọ́mọ, wọ́n ní happy birthday to you, bàbá oníbàbá, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní long life and prosperity, thank you Lord. Ẹ táwọn yìí náà lólúwa èébà. Ẹ wo táwọn eléyìí bá tán, àgbéjáde táwọn kan fi ránṣẹ́ sí wa, á sáré jù síta èébà. Ó máa rò lọ, ó máa yí lọ bẹ́ẹ̀ bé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  bébóbóbóbóbóbóbó. Àá, kí ló dé? Mo lónìí ọkọjá àbíkíáfù, yóò látàbọ́gí, yóò wọ mínísíkẹ̀tì, yóò fa láǹtà dání. Ẹyin Ìdòwú Skìláàchì Káyọ̀dé, àbúrò mi kan báyìí, bó o ní, bó o ní, ẹ kú àbọ̀. Ẹ wo orin mo fẹ́ jù sóde yìí, Ìdòwú Skìláàchì òun ló sanwó ẹ̀. Ìdòwú Skìláàchì ló gbé fáwọn èèyàn pé kán ṣe é. Ó ní ẹ bá mi ṣe lé nítorí bàbá ló ń ta. Ẹ wo òun rèé, ẹ gbà, ẹ gbà, bàbá ló ń ta fúnra rẹ̀ náà. Bàbá ló ń ta digital studio níbẹ̀ láti ṣe fídíò lé lórí o. Ẹ fẹ́ ṣerú ẹ̀, ẹ fẹ́ ṣerú ẹ̀ yẹn, kàn sí wa. Ẹ fẹ́ orin tó wà lábẹ́, ẹ fẹ́ fídíò tó wà lábẹ́, ẹ gbà. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbà, ó dà, ó dà, don't run away. Ah, ó dẹ̀ sá lọ. Skìlá kíní wọn fẹ́ jáde, ó bínú. Irọ́ sì ni ewúrẹ́ tó bínú tó balẹ̀ alẹ̀ ńkọ́ sọfẹ́ polówó ẹ̀jẹ̀ ni. Let's go on. Ó yá, júlẹ̀. Ah ah, kò tí ìyá bàbá ló ń ta ní sùúrù. What can fa? Ẹ mọ̀ dáhùn o, ẹ mọ̀ dáhùn o. Wọn àfẹ́ kó lọ ní, ṣùgbọ́n yóò lọ, yóò lọ. It's a go, it's a go ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó yá, júlẹ̀.
Ọdọọdún là ń rògbò, ọdọọdún là ń làwùsá, ọdọọdún là ń rọ́mọbì lórí igbá, ìyẹn ti dájú. Dayọ̀ Agboola, okú oríire ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún táyà tọmọ. Mú bàtà mú fìlà, ìjó ti yá. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Dayọ̀ Agboola, ọlọ́jọ́ ìbí, ìjó ti yá. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Aláṣọ rédíò TV Baltimore, Maryland. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Bàbá ló ń ta, bàbá ló ń ta. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ọkọ màmá ló ń ta, láìdé ọ̀rọ̀ pọ̀ nìyẹn. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Bàbá Fọlájì mi, àyànfẹ́ Olúwa mi ń kọ́. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Bá mi kí gbàlà Olúwa ọmọ dáadáa. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ṣebí wọláwo Ọládélé Délé Thomas nílùú Texas. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Délé Alóyin lóhùn nílùú Texas mo rí ẹ. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Àwòwádé alẹ́ ọlọ́lá. Ọlọ́jọ́ ìbí máa gbẹ́sẹ̀ lọ.
Gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Èèyàn pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran, ọlọ́jọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ẹ bá mi kí pásítọ̀ Máyọ̀wá ọ̀já ọmọ, ọlọ́jọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ọmọ bàbá wòlíì Akínbíyì máa, ọlọ́jọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Wẹ́rẹ́lá musician Látúndé Silva, mo kí ẹ, ọjọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ẹ bá mi kí Vido Dídò Ṣálí Adé mi ń kọ́, ọjọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Gbogbo Maryland musician kú àdúró tí Àgbọ̀ọ́lá, ọjọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Káyọ̀dé Ìdòwú Skìláàsì ló ní kí máa kí ẹ, ọjọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Atọ́kùn ètò ṣọwọ́ yá, Skìláàsì ló ní kí ẹ, ọjọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Bàbá ló ń ta, bàbá ló ń ta, ọlọ́jọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Dayọ̀ Agboola, okú oríire, ọlọ́jọ́ ìbí, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan.
Ẹ̀yin tẹ́ ń pè wọlé àti ní ẹ pè wọlé, bẹ́ẹ̀ bá pè wọlé tí n bá gbé yọkàn mọ́ waste credit ní ẹjẹ́ àjọ enjoy program náà. Ẹ tẹ́ ẹ bá kàn pè wọlé tí n bá gbé, owó yín ọ̀ lọ. Àti ìṣojú òpó wálẹ̀, ojú òpó ò tí ì sílẹ̀. Ẹjẹ́ àjọ ṣètò náà, kájọ enjoyment ara wọn, ká enjoyment ara wa kó tó di pé Àníkẹ́ ẹ̀ mọ̀ pè wọlé. Ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé, ẹ má worry. Mo sọ, mo ní ní àná, ènìyàn 15, èèyàn 15 la sọ pé àfúní giveaway prices. Àwọn 10 dẹ̀ ti jẹ, okùn márùn-ún. Lónìí a tún fi 15 kún, ó wá di 20. Tó o bá ti pè wọlé, ọgbẹ̀bùnú. Ìwọ tá a bá ti gbé aago ẹ, orí rẹ lọ́gbàá. Èèyàn 20 la fẹ́ fún lẹ́bùn. Mo mọ̀ pé àwọn kan wà tó yẹ pé àwọn gan wọ́n tó wà fún wa lẹ́bùn ni. Tẹ́ ẹ bá ti pè wọlé, tá a bá béèrè pé ṣé ẹ fẹ́ gbẹ̀bùn lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá kí wa tán, tẹ́ ẹ bá fẹ́ gbẹ̀bùn, ẹ lẹ́ fẹ́ gbà. Tẹ́ ẹ bá gbẹ̀bùn, ẹ ní ká má worry ẹ. Ṣùgbọ́n èèyàn 20 láyé tán láti fún lẹ́bùn. Ẹ̀yin tẹ́ ẹ ń pè wọlé àti ìní ẹ máa pè wọlé, ó fi hàn pé ẹ máa bá program lọ, ó fi hàn pé ẹ kàn rí nọ́mbà níbì kan lẹ́wọ̀ pé ẹ jẹ́ ń pe nọ́mbà kí n jẹ̀bùn. Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, àsìkò tí ì tó. Yeyeyeye, èèlì bàràbà kún bàràbàbàbà, ẹ̀mí fi mí lẹ̀ náà. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ẹ wo onítẹ̀ gbọ́lẹ̀ kan ń ẹ fẹ́ ṣe irú ẹ̀ ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa. Ẹ fẹ́ ṣe fídíò irú ẹ̀ náà ni, iṣẹ́ wa náà nù. Ẹ̀yin ẹ kàn sí wa, gbogbo ẹ̀ láṣẹ fún yín ń àyín láti Baba Ló ń Tà Digital Studio. Ẹ ti mọ̀ pé ìgbádùn tiyín òun níṣẹ́ tiwa. Ẹ ìgbádùn tiyín ó níṣẹ́ tiwa. Ẹ̀rọ eléyìí tó jáde yìí náà, Baba Ló ń Ta ló ṣe jáde, àfi ń play fún ọjọ́ bíi Baba Ló ń Ta Dayọ̀ Agboola náà ni. Ẹ gbà.
Aha! Hallelujah. Let's praise the Lord together. Eh?
Ọba Hamidu Adéwálé Adéwálé, mo kí yín o, ẹ kú àbọ̀. Adéọlá Òbíṣẹ̀san, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo kí yín. I am Abdulrasheed, mo rí yín o. Gbẹ̀yìn tẹ̀ wà lórí Instagram, ẹ wá sí orí Facebook kẹ́ ẹ lè mọ̀ rí wa bá a ṣe ń lọ ń bẹ̀. Kìláàtì, mo rí ẹ o. Olúwaṣeun Ọláníyàn, mo rí yín, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rẹ́yìn náà lẹ́ẹ̀kan sí, wọ́n ní happy birthday to you. Owó ní kókó, bàbá àyànfẹ́, ẹ ṣeun. Tolúlọpẹ́ Akíntọ́lá ó ní please show some like and love. Ó ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ mọ̀ like ẹ̀, kẹ́ ẹ mọ̀ love ẹ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní enjoy your day, tọ́kílọ́mọ, ẹ ṣeun. Wọ́n tún ní good job dancing, ijó yẹn kọjá, be careful. Ambassador Wálé Adéọba too, I can see you. Ambassador Wálé Adéọba, mo rí yín. Hey, Rika
Àní Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Rico four Island. Yes, I can see you on Instagram.
Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Join us on Facebook. Join us on Facebook and enjoy this party.
Ọlọ́run dáadáa lọ́lọ́run Ọlọ́run dáadáa lọ́lọ́run ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí
Yes, ẹ̀yin tá à ń pè ẹ̀ àti ìṣojú òpó lẹ̀. Àwọn kankan fẹ́ pè kán jẹ̀bù ni kán máa lọ. Wọn fẹ́ gbọ́ program rárá. Àwa náà dágbọ́n yẹn, àmọ́ Ẹ̀ ee, bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ọlọ́run
Títí lọ́pẹ́ Ọmọtọ́ṣọ́ Adébùsúyì, mo rí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní ọ̀gbá skosko, happy birthday to you, sir. Ẹ ṣé. Pastor Okudiri Uji Eze, I can see you. Honour me, mo rí yín o. Wọ́n ní happy birthday, big daddy. Ẹ ṣé, mo rí yín. Adébùkọ́lá Ọláolúwa, mo rí yín o. Wọ́n ní happy birthday to you, sir. I can see you, I can see you. Ẹni tó bá pè wá báyìí, ẹ pè sórí fóònù studio ní. Fóònù tẹ pè sí wọlé yẹn kò lè ṣe kankan. Ẹ ìtẹ̀ pè wọlé yẹn kò lè work. Fóònù tẹ máa pè sí 443-410-2427, tàbí kí ẹ join wa lórí Facebook Live lẹ́yìn kẹ́ ẹ lè rí bó ṣe ń lọ. Àmọ̀ pàwọn èèyàn ti try, wọ́n call, wọ́n fẹ́ gba ₦2,000. Ẹ yẹ pè wá lórí nọ́mbà yẹn, 443-410-2427. Ẹ sì join wa náà, ẹ join wa, ẹ join wa lórí page wa. Ẹ dá Sami Dayo Agboola tàbí Dayo Agbomídé Diamond àbí Dayo Agboola Radio TV tàbí Bàbá Ló ń ta ẹlòkánú mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ pàdé wa ń bẹ̀ èébà. Debbie Umar, Debbie Umar, mo rí yín o. Wọ́n ní many happy returns of it in Jesus' name. I can see you. Michael Cransmith, mo rẹ́yìn náà. Ají Àtàwà Kálítù Yẹ̀kín. Wọ́n ní happy birthday, age gracefully. Ooo, Dámiláre Daniel, mo rí bẹ́ẹ̀ ṣe ń pè o. Wọ́n ní happy birthday to you, Bàbá Ló ń ta ọ̀gbá skosko, ọ̀gbá tẹ̀pẹ̀tẹ̀pẹ̀. Debbie Umar, ó ní this your dance yes kẹ̀kẹ́. Today na your day, do shakara, I will do it. Mama òun mami wa Olúfúnkẹ́ Bánkọ́lé, ẹ ṣeun o. Wọ́n ní ẹkú ọdún, ẹkú ọdún òní o. Ẹ ṣé mami wa, God bless you. Dámilọ́lá Agboola, àbúrò mi kan báyìí, last card wa, mo rí ẹ. Ó ní happy birthday, Brazil, many happy returns. Mọ́mí wa Fúnkẹ́ Akínmúṣeré, ìyá àṣìkẹ́, mo rí yín, ẹkú àbọ̀. Peter Ayọ̀délé Jésù lọ́ba, mo rí yín o. Wọ́n ní jẹ́ God bless. Olúníyì Fọlárìn, mo lémi ò tí ì fẹ́ sí ojú òpó lẹ̀ torí àwọn èèyàn wa tán fẹ́ pè kánkàn gbẹ̀bùn kán máa lọ. Ẹ jẹ́ jẹ́ ẹ̀jọ́ náà, program yìí náà ń bọ̀.
Ó yá àgbà ẹ̀bùn lọ.
Ọ̀dà, ẹ jẹ́ ń sí ojú òpó lẹ̀. Mo ṣí ojú òpó lẹ̀ báyìí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ń bá ti pè báyìí o, ó wọlé nìyẹn. Ojú òpó ti wà ń ṣíṣí lẹ̀ báyìí torí pé àwọn èèyàn ti fẹ́ call pa òpó yẹn. Òpó gan, ẹ̀rú bẹ̀rẹ̀ sí ní bá, ẹ̀rú bẹ̀rẹ̀ sí ní bá òpó. Ọ̀yà.
You are great, Lord.
Tani ká fi ọwé ẹlẹ́rù níyì o?
No punishment.
Ọba tó ṣe gbogbo nínú ohun gbogbo, atẹ́rẹrẹ kárí ayé, àtòfarati Ọlọ́run.
Ẹ mọ̀mọ̀ káàbọ̀ sórí ètò.
Ah, ah, bàbá ló ń dá.
Ẹ káàsán o. Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀? Níbo lẹ ti ń pè?
Ìkànnú àwọn tí bàbá ló ń ta ajíhìnrere Oyèdèjì láti ìlú Baltimore ìlà wa.
Ẹ dákun, ẹ bá a sọ orúkọ yín káwọn èèyàn gbọ́. Àwọn tí wàá ń Baltimore, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín?
Ẹnjìnrere Oyèdèjì Òjó láti Baltimore.
Bàbá nìyẹn, ọmọdé ló ń ṣe mí o.
Bọ́mọdé bá ń ṣe yìí, ìwé ló ń ṣàwà.
Ẹ káàbọ̀ sà.
Àníká kí yín fún ọjọ́ ìbí náà ni. We want to wish you a happy birthday.
Ẹ ṣeun, daddy God bless Ẹ ṣé gan ni sà.
We want to congratulate you for adding a new year.
Amen.
And the Lord will continue to bless you and bless your profession in the name of Jesus.
Amen. Amen.
Ire lójú ọjọ́ rí o, ire lójú ọjọ́ yẹn máa rí o.
Ee, ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tẹ̀lé lẹ́yìn, ó ga.
Bẹ́ẹ̀ ni o, ẹ kú ire náà.
Ẹ ṣeun, bàbá wa.
Mo gbọ́ wípé ẹ ń ṣe àwọn ètò kan fún àwọn ènìyàn nílé.
Bẹ́ẹ̀ ni sà.
Fún àwọn tó bá gba ìbéèrè.
Bẹ́ẹ̀ ni, àwọn tó bá gba ìbéèrè, àwọn tó bá pè wọlé, à ń fún wọn lẹ́bùn. Bẹ́ẹ̀ ni sà.
Okay, èmi fẹ́ in recognition, in celebration, and in the celebration of Babalonta birthday.
Èyá.
Mo fẹ́ fi àwọn èèyàn 10 kún.
Ah, hey, ó dójú ẹ̀ lónìí. Èèyàn 10. Ẹ ṣeun bàbá wa, yóò bá ń dáa fún yín. God bless you. Ọlọ́run máa gbọ́wọ́ yín sókè sí, lọ́wọ́ yín sókè sí. Ah, ó dójú ẹ̀ lónìí. Ẹ̀yin èèyàn tẹ́ ń pè wọlé, mo ní ẹlẹ́ẹ̀kọ́rú ẹ̀rí lónìí. Alẹ́ èèyàn 20 ńlẹ̀ báyìí, wọ́n ti fi èèyàn 10 kún. Ah, yóò bá ń dáa fún yín sà. Ẹ ṣeun bàbá wo Oyèdèjì Òjó nìyẹn o.
Evangelist Oyèdèjì Òjó ajínrere, nǹkan tán ní kí Jésù tí Jésù ní ọmọ ṣe nù, bá a fi àdè àwọn èèyàn, àwọn aláìní bá a fún wọn, yóò bá ń dá fún yín bàbá. Ibi tí ẹ̀yẹ ti ń ta yín, Ọlọ́run yóò bá yín bù sùt, yóò bá yín sùtù ẹ̀. Ẹ ṣé pọ̀ sà, ẹ ṣeun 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 ṣeun. God bless you real good. Thank you, sir. Ẹ òun lẹgbẹ́ yẹn o, ẹ wò ó, mo ní tẹ́lẹ̀, mo ní èèyàn 10, later sọ di 20. Ẹnìkan tún sọ nísìnyí tán pè wọlé, wọ́n láwọn tún ti fi èèyàn 10 kún, ó dé èèyàn 30 lẹ́ máa gba 2,000. Ẹ lẹ́ ṣerú ẹ̀ mọ́. Ébà, ẹ káàbọ̀ sórí ètò.
Happy birthday to you, sir.
Ẹ kú àbọ̀ orí ètò Ṣọ́wọ́yẹ́lẹ́wà o. Òní lọ́jọ́ bí baba ló ń tàtà ló ń sọ̀rọ̀.
Ọláolúwa Adébùkọ́lá ló ń kí yín, sir.
Ọláolúwa Adébùkọ́lá, láti ìlú wo lẹ ti ń sọ̀rọ̀?
Láti Nàìjà nílùú Èkó.
Láti ìlú Èkó, láti Nàìjà, ẹ̀yìn tí wà nù.
Àwọn gbọ̀ngàn Olúfì.
Àwọn àna wa Gbọ̀ngàn Olúfì, mo rí yín o, ẹ kú àbọ̀.
Bẹ́ẹ̀ni, àwọn
Ṣàlàáfíà lẹ́wà. Ẹ ṣeun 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 ṣeun. Ẹ wọlé sórí ètò.
Ẹ kú ìtọ́jú ẹ̀gbọ́n mi o.
Ó máa kọjá bẹ́ẹ̀.
Ẹ kú ìtọ́jú ẹ̀gbọ́n mi.
Olúwa ṣeun, ẹ̀gbọ́n yín gan tọ́jú wa, ẹ̀gbọ́n bàbá yẹn ní kọ́rọ́kọ́tọ́ bí ọ̀ká ni. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ìgbà ọdún ọdún kan.
Ẹ ṣe, amen.
Ṣèyí sàmọ́dún o.
Àmín. Mọ́mí wa, kó tó di pẹ́ ẹ lọ, bẹ́ẹ̀ yẹ pè wọlé yẹn.
Ẹ ṣé. Yes, sir.
Ẹ ní àǹfààní àti jẹ ₦2,000, ₦2,000 owó Nàìjíríà. Ṣé ẹ rí nọ́mbà tẹ́ ẹ pè sí yìí? Nọ́mbà yìí, ẹ send account number yín síbẹ̀, ẹ send account number yín sórí ẹ̀, details yín, ẹ send ẹ̀ síbẹ̀, ẹ jù sí i.
Yes, sir.
Mo ní èèyàn èèyàn 10 ló fẹ́ jẹ owó tẹ́lẹ̀, a sọ pé 15 lánàá, wọ́n jẹ́ kú 10.
Yes, sir.
Òní mo tún fi 15 kú, ó di 20. Òní ẹnìkan tún fi 10 kú, ó dé èèyàn 30. Ó dójú ẹ̀. Ẹ ṣe mọ́mí wa, ó dàbọ̀.
Ọwọ́ yín á máa ròkè o.
Ẹ ṣé.
Ẹsẹ̀ yóò fi jóná.
Nọ́mbà tẹ́ ẹ pè yìí ni ká ẹ fi àkáǹtì yín ránṣẹ́ sí o. Ó dàbọ̀, ẹ jẹ́ kẹ́lòmíì ó wọlé. Èébà, ẹlòmíì tún wọlé, kẹ́lòmíì ò tó wọlé. Ẹ jẹ́ ń sáré, ẹ jẹ́ ń sáré, ẹ jẹ́ ń sáré gbé nǹkan kan sí èdè bọ̀ bọ̀ àbà.
Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Sing Hosanna, sing Hosanna, sing Hosanna to the King of Kings. Ó ti mú mi gbàgbé. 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 Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Dáramọ́lá Tèmítọ́pẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní happy birthday, sir. Ẹlòmíì tún ti wọlé o. Ẹ mọ̀ káàsán kẹ́ ẹ.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán sórí ètò, orí ètò Ṣọ́wọ́nyálẹ́wà o. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀? Níbo lẹ ti ń pè?
Láti Baltimore, Maryland ni o.
Ẹ dákun, kí lorúkọ ẹ tó ń pè wá?
Alájà Latifat ni o.
Ah, Alájà Mẹ́ríkẹ́, Alájà Mẹ́ríkẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá Fàrídànù mọ́dá yín mọ̀.
Ẹ̀mí aṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín náà yára bí, àmín, àmín.
Ojú wa ó máa rọ́dún ànífẹ́ lẹ́yìn ṣòpin ọdún o lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù, àmín lórúkọ Jésù.
Ìgbà ọdún ọdún kan ni o.
Amen.
Grandma náà kí yín o, grandma náà kí yín o.
Ah, ìyàwó Obama, ìyàwó Obama, ẹ kú àbọ̀ sórí ètò.
Ìgbà ọdún ọdún kan o, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́dà wọn ọmọ yín sí, ọlọ́dà ọmọ yín sí, àdáwọ́lé ọmọ yín yóò yọrí sí rere o.
Àmín lórúkọ Jésù.
Gbogbo owó òkúta ìràwọ̀ wọn tàn, ẹ̀mí yóò wà gún ẹ̀jẹ̀ wọn, ẹ̀gẹ̀rẹ̀ wọn.
Àmín lórúkọ Jésù.
Lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára ẹ̀jẹ̀ Jésù, ẹni tẹ́ ẹ jọ wà, Ọlọ́run ò ní yà yín, ikú ò ní yà yín, àrùn àìsàn ò ní yà yín, ẹ̀mí yóò jọ gùn.
Àmín lórúkọ Jésù. Àmín. Àmín lórúkọ Jésù.
Yóò rí dáadáa ṣe fẹ́yìn náà lágbára Ọlọ́run. Ọlọ́run ní gbàgbé rẹ̀, Ọlọ́run ní gbàgbé rẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Lórúkọ ẹ̀jẹ̀ Jésù sísàn kánsárì lágbára Ọlọ́run, àánú Ọlọ́run wá òun náà rí o, àánú Ọlọ́run wá rí. Ẹ pẹ̀lẹ́ o.
Jésù, ẹ ṣé gan ni.
Ẹ o, ẹ kú ọdún o.
Ẹ ṣé pọ̀.
Kòró tí mẹ́ta kò jẹ́ wá jẹun, kò jẹ́ kí n wá jẹun.
Ẹ má wọrí, ẹ táyé kòró bá ti lọ, á jẹun, á jẹun.
Ọ̀dà.
Kó tó di pé ẹ kúrò lórí ètò, ẹ kó tó di pé ẹ drop fóònù, ẹ nǹkan méjì ni tẹ́ ẹ bá pè wọlé, ìṣẹ́dá kẹ́ ẹ fún wa ní nǹkan tàbí ká fún yín ní nǹkan. So àwa fẹ́ fún yín ní ₦2,000, ṣùgbọ́n tẹ̀yin ò bá gbà á, ẹ lè sọ pé ẹ̀yin náà fẹ́ fún wa lówó. Àwa fẹ́ fún yín ₦2,000. So ẹ send orúkọ yín sí àkáǹtì sórí fóònù tí ẹ pè sí yìí. Tó wáyé pé ẹ fẹ́ gba ₦2,000 tí a fẹ́ fún yín, tó wáyé pé ẹ̀yin náà fẹ́ fún wa ní, ẹ jẹ́ ká mọ̀. Èwo lẹ fẹ́ ṣe ń bẹ̀?
Mo fẹ́ gbà ní, mo fẹ́ gbà ní o.
Ẹ fẹ́ gbà ní, òkè. Ẹ send orúkọ yín àti àkáǹtì yín sórí nọ́mbà tí ẹ pè sí yìí, orí nọ́mbà yìí ẹ send ẹ, a máa send ₦2,000 yín sí yín. Ẹ ṣeun, ó dàbọ̀.
Láyé ni ó ti ń jọba.
Mo ní lónìí, èèyàn 30 la fẹ́ fún ní ₦2,000. Èèyàn 30. Ẹ máa pè bẹ́ẹ̀ bá ṣe ń pè, ẹ máa pè wọlé torí àwọn èèyàn ń pè lóríṣiríṣi. Adéníyì Adébímpé Amúsàn, wọ́n ní happy birthday sir, igba ọdún ọdún kan ní, more glorious year in good health, congratulations sir. Ẹlòmíín tún pè wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹlú, ẹ káàsán.
Ẹ káàsán mọ́ o. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀?
Alájà Yẹ̀kínní ni.
Ajá Yẹ̀kínní, àwọn tí wọ́n nílẹ̀ Ọ̀yọ́, àwọn tó yẹ pé àjọ pé oṣù lónìí yẹn, ẹ jẹjọ náà yóò bẹ́ẹ̀ de tiwọn tiwa lónìí. Ẹ ṣeun mọ́mi wa, ẹ kú àbọ̀. Ó yà kí ọlọ́jọ́ bí, ẹ kí ọlọ́jọ́ bí.
Àníkà tí ní o, happy birthday, long life and prosperity o.
Amen.
The Almighty God will perfect all that concerns you.
Amen.
Ìgbà ọdún ọdún kan o.
Amen.
Ah, èmi náà ní kí n support yín pẹ̀lú fún èèyàn márùn-ún.
Ah, alájà tún fẹ̀yàn márùn kún, ó dé èèyàn 35. Olódùmarè yọba ń dá fún yín alájà. Gbogbo ibi tẹ́ bá ń lọ, ẹ mọ̀ bójú rẹ Ọlọ́run pàdé. Bẹ́ẹ̀ ṣe yẹ wá sí, Ọlọ́run mọ̀ yẹ yín sí lórúkọ Jésù.
Àmín, àmín.
Ọkọjá bẹ́ẹ̀, ẹ ṣeun, adúpẹ́.
Olúwa ṣe, ẹ bá mi káàntì láìpẹ́ o.
Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́. Ẹ ṣé, God bless you ma.
Any nice day.
And you too ma. Ẹ ṣé pọ̀ ma.
Ọba Èdùmàrè tó jí aráyé láàánú. Bàbá mi ló ké sí. Olúwa ọba tó jẹ́ èmi ni èmi ni o. Bàbá mi ló jẹ́ bẹ́ẹ̀. Àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani.
Bọ́lá Classic, mo rí yín o. Ẹ wò ó, ẹgbẹ́ ń wa lórí Facebook kẹ́ ẹ lè jẹ ẹ̀bùn, ẹ jẹ ẹ̀bùn ₦2,000. Ṣẹ́nìkó 79, ẹgbẹ́ ń wa lórí Facebook kẹ́ ẹ lè jẹ ẹ̀bùn ₦2,000. Ọ̀nà mi, wọ́n ní happy birthday tọ́kílọ́mọ ọ̀gbásíkòsíkò owó ní kókó. Ẹ ṣé. Títí Láyọ̀ Mọ́tòṣọ́, ó ní àmọ́ mi wa, wọ́n ní a very happy birthday to you. Ẹ ṣeun. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún, wọ́n ní on behalf of members of ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún of Ijesha land, Baltimore, Washington Metro, US, I pray God endow you many more glorious and healthy in years in Jesus' name. Ẹ ṣé, ẹ ṣeun wa, ẹ ṣeun wa. Yes, kọ́ọ̀lù kan ti wọlé o. Ẹ káàsán bẹ́ẹ̀.
Hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ta ló ń bá wa sọ̀rọ̀? Ń bolẹ̀ tí ń pè? Kí lorúkọ yín?
Debbie Umar, àbúrò yín tó ṣùọ̀.
Ah! Ìyàwó Micheline, àbúrò mi kan báyìí ló ní. Ẹ kú àbọ̀ sórí ètò. How are you? Thank you. Thank you for your greetings.
I'm fine. Happy birthday. Long life, prosperity.
Amen.
More fulfillment, more blessings on all sides.
Amen. Amen. Amen.
In Jesus' name.
Amen. Bó o ṣe pè wọlé yìí tó
Yes, sir. Ó yẹ kí n kọrin fún yín ni, but ẹ má worry.
ẹ torí time torí káwọn Torí káwọn míì lè wọlé, mo ti róhun tó kọ tó send.
Mo ti kọ́ tẹ́lẹ̀.
Ó yá, send account ẹ, send account ẹ sórí nọ́mbà tó fi pè wọlé yìí.
Oh.
Send account tèmi ẹ síbẹ̀. Ó ti jẹ́ ẹ̀bùn ₦2,000 nìyẹn. Kẹ́ ẹ máa bá wa
Oh, ẹ ṣé o, a dúpẹ́.
Ẹ máa bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yìí tí wọ́n support wa.
A dúpẹ́ o, thank you so much.
Kó o tó lọ, kó o tó lọ, kó o tó lọ, kó o tó lọ, bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tán support wa yìí. Number one, Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Number two.
Oh, is it Mr.?
Ẹ Ọláìdé Ọ̀rọ̀pọ̀, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n support wa.
Okay, a dúpẹ́ o.
Bá mi dúpẹ́.
Mr. Ọláìdé ọ̀rọ̀ pọ̀.
Bá mi dúpẹ́ lọ́wọ́ Mrs. Ọláníyan.
Ọlọ́run máa kọ́ ọmọ yín sókè o. Lágbára Ọlọ́run. Mrs. Ọláníyan, adúpẹ́ gan-an, ẹ ṣé gan-an.
Evangelist Oyèdèjì Òjó. Evangelist Oyèdèjì Òjó.
Evangelist Oyedeji Ojo, ẹ ṣé gan-an. God will continue to bless and increase you all on all sides.
Alhaja Dayọ̀ Yẹ̀kín.
Kí lẹ pè wọ́n?
Alhaja Dayọ̀ Yẹ̀kínì.
Alájà Yẹ̀kíní, ẹ ṣé gan-an, adúpẹ́ o, adúpẹ́. Ọlọ́run máa bùkún yín sí i.
Àti bàbá ló ń tá fúnra ara rẹ̀ náà, àwa márùn-ún yẹn la sì gbowó yẹn lẹ̀ báyìí.
Ó yá, ọkùnrin tó ṣọ. Ọlọ́run máa bùkún yín, Ọlọ́run bùkún yín, your program, everything. Ọlọ́run bùkún gbogbo yín o, ẹ ṣé gan-an.
Amen.
Adúpẹ́, God bless you all.
So send account yẹn sórí nọ́mbà yìí, ó dàbọ̀.
All right, I will, ó dàbọ̀.
Òun lẹ gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn wa. Ah, owó ti di, ó ti di èèyàn 35 la máa fún ní 2,000 naira. Èèyàn 35 la máa fún 2,000 naira lónìí. Ẹ pè wọlé, ẹ pè wọlé, tí ó bá wọlé ẹ máa gbìyànjú ẹ̀. Adébùsúyì Rótìmí, orí yín o, wọ́n ní happy birthday to you. Ẹ kú àbọ̀. Ta ló wọlé o? Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ káàsán o.
Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀?
Ah, bàbá àṣìpẹ̀ ni o.
Ẹ bá a sọ orúkọ yín, ẹ sọ orúkọ yín torí àwọn èèyàn tá ń gbọ́ yín, ẹ sọ orúkọ yín kẹ́ ẹ sọ bí tẹ́ ẹ ti ń sọ̀rọ̀. Hello.
Hello.
Ẹ jákun, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè?
Láti Nàìjíríà.
Kí lorúkọ yín, bàbá?
Káyọ̀dé ọmọ tó kọ́.
Tẹ orúkọ yín làwọn èèyàn ó fi mọ̀ pẹ́yìn lẹ̀ ń sọ̀rọ̀. Ẹ dákun, ó dẹ̀ ń wà recorded bẹ́yẹn torí tá a bá máa send owó yín. Ẹ sọ orúkọ yín, àgbọ̀ yín o, àgbọ̀ yín dáadáa. Sáá.
Káyọ̀dé Ọmọtọ̀ṣọ́.
Káyọ̀dé Ọmọtọ̀ṣọ́, ẹ ṣeun. Ẹ bá wa kí ọlọ́jọ́ bí, ẹ bá wa kí ọlọ́jọ́ bí.
Ah, akínyìn o. Ọlọ́ta Káyọ̀dé Ọmọtọ̀ṣọ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun. Ẹ àwọn èèyàn mẹ́rin, àwọn èèyàn márùn kan.
Ìjáde àṣìpẹ̀ láàbò.
Ariwo pọ̀ lẹ́yìn ńbẹ̀ wọn, ariwo pọ̀ lẹ́yìn ńbẹ̀ yẹn, ariwo pọ̀ ńbẹ̀ yẹn.
Ok.
Ẹ àwọn èèyàn kan fi owó lẹ̀, wọ́n ní ká máa fún àwọn èèyàn 2,000. Ẹ bá máa kí gbogbo wọn pọ̀, ẹ jẹ́ ń dárúkọ wọn kẹ́ ẹ bá ń kí gbogbo wọn pọ̀.
Happy birthday to you.
Ẹ ṣé, ẹ ṣé.
Àtẹ̀yìnkà mọ́ fún ọ.
Ẹ ṣé.
Ẹ máa ṣe ọjọ́ tó ń ní.
Amen. Ó dáa, ẹ send account number yín, ẹ send ẹ̀ sórí nọ́mbà tẹ́ ẹ pè sí yìí. Ẹ ti Ẹ ti ẹ̀bùn ₦2,000.
Okay.
Ẹ ṣeun, ó dàbọ̀.
Okay. Ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè, ẹ make sure wípé ẹ sún mẹ́yìn kó ariwo mọ́ pọ̀ lẹ́yìn, torí táriwo ò bá já gbọ́ nǹkan tẹ̀ ń sọ, a ní lè sọ pé a fẹ́ fún yín lówó. Ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n donate owó yìí. Ẹ bàbá ló ń ta number 1, ìyá ló ń ta number 2, Mrs Ọláníyàn number 3, Evangelist Oyèdèjì Òjó number 4, Alhaja Yekin number 5. Ẹ bá wa máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó wáyé pé ẹ tó bá ti ń wọlé. Ẹ ṣé. Ta ló wà lórí aago o?
Hello, Adébímpé Amúsàn ló wà lórí aago.
Ẹ káàsán o, Mr Adébímpé.
Ẹ káàsán sá o.
Ìlú wo lẹ̀yin wà tẹ́ ti ń pè wá o?
Maryland ni o.
Maryland lẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ kú ọdún èmi, ẹ̀mí aṣọ̀pẹ́ o.
Àmín lórúkọ Jésù.
Ìgbà ọdún ọdún kan ni o.
Àmín lórúkọ Jésù.
Ìdí àtúbọ̀ máa rọ́dún o.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀mí mọ̀ bàjẹ́, ẹ̀mí mọ̀ nira o.
Àmín. Àmín lórúkọ Jésù.
Gbogbo wa la máa kéré èkó délé lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ kú oríire o.
Ẹ ṣe mọ́mí wa. Ẹ kó ló di pé ẹ lọ, nǹkan méjì ni àwọn kan, àwọn márùn kan kóra wọn jọ, wọ́n ní ká fún àwọn èèyàn 35 ní 2,000 naira. Ẹ àwọn bóyá yìí náà fẹ́ jọyìn àwọn márùn yẹn ni àbí.
Èmi náà fẹ́ jọ, èmi náà fẹ́ fáwọn márùn-ún.
Ẹ̀yin náà fẹ́ fáwọn èèyàn márùn.
Ní 50,000, bẹ́ẹ̀ ni.
Ah, ó dèèyàn 40, ó dójú ẹ̀ lónìí.
Èmi náà fẹ́ fẹ́yàn márùn-ún.
Ok, ẹ jẹ́ kó orúkọ ẹ̀yin náà lẹ̀ so that àwọn èèyàn wa lè máa appreciate yín. Ah, ah, ó dójú ẹ̀ lónìí. Ṣá lè parí ètò yìí lónìí báyìí? Mrs Amusan, Amusan, èèyàn márùn-ún. Aha, Ẹ ṣeun o, mummy wa, God bless you, God bless you.
Yes, sir. Àmín o, àmín sir. Yes sir, yes sir.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Ó ọ̀lẹ́ o.
Ẹ káàsán o, ṣàlàáfíà lẹ́wà?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀?
Mr. Olúyì Fọlárìn láti Nàìjíríà.
Mr. Níyì Fọlárìn láti Nàìjíríà, ṣàlàáfíà lẹ́wà?
Láti Nàìjíríà. Àdúpẹ́ o.
Ṣé ẹ ti ń bá wa gbọ́ ètò láti àárọ̀?
Bẹ́ẹ̀ ni, àníká kí ọlọ́jọ́ òbí ni.
Okay now, ó yẹ ẹ máa kọ́ lọ́jọ́ bí.
Ọlọ́jọ́ òbí ò ní bàbá wa.
Ẹ ṣeun.
Ẹ kú ewu ọdún o.
Ẹ ṣé gan ni.
Ẹ̀mí tó ṣe ọdún èyí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ o.
Àmín.
Ìgbà yín yóò lé, àwọn yín yóò lé o.
Àmín.
Gbogbo ń tẹ́ kó wọnú ọdún yìí, ọ̀kan kò ní pẹ̀lú mọ́ yín lọ́wọ́ o.
Àmín.
Ìgbà ọdún ọdún kan, ẹ ti ẹ máa lékè sáà ẹ o.
Àmín.
Àlàáfíà fún yín.
Àlàáfíà fẹ́yìn náà. Bàbá wa, kó ló di pẹ́ kúrò lórí ètò.
Happy birthday.
Kó ló di pẹ́ kúrò lórí ètò.
Yes sir. Yes sir.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìyàwó mi, Mrs Amusan, Evangelist Oyedeji, Mrs Ọláníyan, Alhaja Yekin, wọ́n ní ká fún èèyàn 40 ní 2,000 naira. Ẹ ti jẹ́ kan lára àwọn èèyàn tó máa jẹ́ 2,000 yẹn. Ẹ send account number yín sórí fóònù tí ẹ pè yìí. Ẹ ṣé. Ṣé ẹ gbọ́ mi? Ẹ send account yín sórí fóònù nọ́mbà tí ẹ pè sí yìí. Ó dàbọ̀.
Ọ̀dà sà, ọ̀dà sà.
Hello. Ẹ káàsán o. Hello.
Ẹ káàsán máa.
Ẹ káàsán o.
Hello, ẹ káàsán máa.
Màkọ́ lélẹ́yìí o, sàní o, sàní o, ọlọ́jọ́ bí ló ń sọ̀rọ̀ o, ta ló ń sọ̀rọ̀?
Happy birthday, sir. Jùmọ̀kẹ́ ló ń sọ̀rọ̀ sir.
Jùmọ̀kẹ́ kí ni? Jùmọ̀kẹ́ kí ni? Torí gbàtà bá máa fún yín lówó ká lè mọ orúkọ yín.
Jùmọ̀kẹ́ Okun Adé, Jùmọ̀kẹ́ Okun Adé láti Nàìjíríà sir.
Jùmọ̀kẹ́ Okùn Adé, ẹ kú àbọ̀ o, ẹ kí ọlọ́jọ́ bí.
Happy birthday, sir. Long life and prosperity, sir.
Amen.
Ẹ̀mí gígùn nínú ayọ̀ nínú àlàáfíà.
Amen.
Yes, sir.
Ẹ ṣé gan ni o. Ẹ Jùmọ̀kẹ́ Okùn Adé.
Yes, sir.
Ẹ send Ẹ send account yín sórí nọ́mbà tí ẹ pè yìí.
Yes, sir.
Ẹ ṣé, ẹ ti jẹ ₦2,000. Ó dàbọ̀.
Yes, sir. Yes, sir.
Give me oil in my life.
Kó máa tàn.
Give me body till the days go by.
Hello sir. Hello baba lọ́tà sir. Dábìlá ìdálẹ̀ ló sọ̀rọ̀ láti nà.
Lónìí ó máa kọjá ìyá. Lọ́jọ́ òní ó máa latanbọ́gí, yóò wọ miniskirt gan, yóò fà láǹtà dání. Mo ní èèyàn 40 la máa fún ₦2,000. Àná èèyàn 10 la fún ₦2,000. Lónìí èèyàn 40 ní celebration birthday baba ló ń ta náà ní àbí? Àwa alágbára àgbà yìí dá. Adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n fún wa lówó. Mrs Amusan, ẹ ṣeun. Ìyá ló ń ta, ẹ ṣeun. Mrs Ọláníyan, ẹ ṣeun. Alájà Yẹkínì, ẹ ṣeun. Bàbá wa Evangelist Oyèdèjì Òjó, ẹ ṣé, àdúpẹ́. Àdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tó fún wa lẹ́bùn o. Àyàntúndé Ayọ̀túndé Ayọ̀dìran, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ẹ mo rí yín. Alájà Bọ́lá Tùdí ní Àbíbá Yusuf, wọ́n ní ọdún ọdún kan ni o, bàbá ló ń ta. Ẹ ṣé, ẹ ṣé. Call kan ti wọlé, ẹ já gbé call ilé náà. Hello.
Hello. Hello.
Hello, ta ló ń sọ̀rọ̀?
This is Dabankoli láti Woodstock.
Papa, how are you, sir?
Happy birthday o, Baba Lonta.
Thank you, sir. Baba 60, God bless you, sir.
Many, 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 many happy returns.
Amen.
May the Lord bless your new age.
Amen.
May you continue to go higher in Jesus' name.
Amen.
You are a great entertainer of our time.
Thank you, sir.
We continue to lift you up in the name of Jesus.
Amen. Amen. Ẹ ṣé, daddy wa, God bless you, sir.
Ah, ah, ẹ bá wa náà ṣe fún márùn-ún, bá náà fún èèyàn márùn-ún ní 2,000.
Ah, daddy wa náà tún fi sí èèyàn márùn-ún, ó di 45.
Ó dójú ẹ̀ lónìí. Ẹ ṣé gan, Daddy, God will honour you, sir.
Amen.
Ẹ ṣé gan ni, sir.
You.
Ẹ ṣé gan.
All right.
God bless you, sir.
Bye bye.
Kẹwàá kí wọ́n mi. Ẹ̀yin èèyàn wa, ó dójú ẹ̀ lónìí o. Ó dójú ẹ̀ lónìí báyìí. Ó ti ẹ wo àwọn èèyàn ń pè wọlé, wọ́n fi èèyàn márùn márùn kún. Ah! Ó jẹ́ pé aago 3 òní a ṣì wà lórí ètò nìyẹn. Ah, ah, ah. Èèbà, ẹ káàsán sórí ètò. Hello. Hello.
Hello.
Ẹ káàsán sórí ètò, ṣàlàfíà lẹ́wà o. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Hello. Ẹ jọ̀ọ́, who is talking? Hello.
Hello.
Good evening. Who is talking, please? How are you? Can you hear me?
Yes, so.
What's your name, please? Where are you calling from?
This is Ayanfe Agbola from Baltimore, Maryland.
Oh, Ayanfe Agbola from Baltimore, Maryland. How are you doing? God bless you. That's my daughter. God bless you. Can you hear me?
Yes, so.
Okay, thank you. She's wishing me happy birthday. Yes, we are giving people 2,000 2,000 naira. Do you want 2,000 naira too?
Yes.
You want 2,000 naira? Do you want 2,000 naira? She didn't want to talk. Okay, bye bye. Ó kọjá, be careful. Ẹ kú àbọ̀ sórí ètò. Ee, ẹ káàsán o, ta ló ń sọ̀rọ̀?
Ẹ káàsán, Dámiláre Daniel ló sọ̀rọ̀ láti Nàìjíríà, sir.
Ee, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹ́wà?
Yes, sir. Adúpẹ́ sir, bàbá ló ta ẹkú ọdún èní o, ẹ̀mí aṣọ́pọ̀ pọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín, ẹ ṣeun gan ni.
Nínú owó, nínú ọlá, nínú ọ̀rọ̀, àìkú balẹ̀ ọ̀rọ̀ láṣẹ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn, sir.
Àmín.
Ọlá àdọ́mọ sí láṣẹ Ọlọ́run, ojú yá máa rọ́dún lórúkọ Jésù.
Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ ṣeun.
Ẹ wá sir, ní káàkiri ni sir.
Ẹ ṣé o, ẹ send àdírẹ́sì, ẹ send Account yín sórí nọ́mbà tí ẹ pè sí yìí.
Yes, sir.
Ẹ send account sórí ẹ̀.
Okay, sir.
Ẹ send
A máa send ẹ̀, sir. Ẹ ṣé gan, ojú ọmọ ọlọ́dún sir, ó dà sir. Yes, sir.
Ọba lọ́wọ́ authentic ni tí yọmọ rẹ̀ nínú ẹkùn ayé.
Tested and trusted.
Ọlọ́wọ́ gbọgbọrọ tó bá ní gbani lójoojúmọ́. Bàbá ṣe ìsà o. Bàbá ṣe ìsà o.
Sálẹ̀.
Adágbèjà ayé má jàyà lóró. Ó ṣe ìsà o. Ọba Èdùmàrè tó jí aráyé láàánú.
Bàbá mi ló ké sí.
Olúwa ọba tó jẹ́ èmi ni èmi ni o.
Bàbá mi ló jẹ́ bẹ́ẹ̀.
Àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani. Kárí ayé ṣe ìsà o. Ó ṣe ìsà o. Ọlọ́wọ́ kọ́kọ́ ṣe ìsà o.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Hello, sir.
Orí ètò Ṣọ́wọ́yá lọ́wọ́ o.
Yes, sir. Ẹ ra sir.
Ee, ẹ dákun.
Ẹ kú ètò, sir.
Ta ló ń sọ̀rọ̀?
Blessing ló sọ̀rọ̀.
Ẹ́?
Ọmọtọ́ṣọ́ Blessing láti Nàìjíríà.
Ọmọtọ́ṣọ́ Blessing láti orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú àbọ̀ sórí ètò, ṣáàfíà lẹ́wà?
Àlàáfíà la wà, sir.
Ẹ bá wa kí ọmọ ọlọ́jọ́ bí, ẹ bá wa kí ọmọ ọlọ́jọ́ bí.
Happy birthday to you, sir.
Thank you.
Years in good health and wealth. Ìgbà ọdún ọdún kan ní lórúkọ Jésù.
Thank you. Amen.
May you be a blessing to many nations in Jesus' name.
Amen. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kú àṣẹ.
Ẹ ṣeun. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe pè wọlé yìí, nọ́mbà tẹ́ ẹ pè wọlé sí yẹn, ẹ send account tèmi sórí ẹ̀, ẹ send account tèmi sórí ẹ̀.
Okay, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun.
All right, sir.
Ó dàbọ̀.
Ẹ kú ètò, sir. Ó dàbọ̀, sir.
Òkúkú dìde ọba tí kì í jẹ̀bi.
Túndé King, arí yín o, ẹ kú àbọ̀. Peter Ọmọlé, mo rẹ́yìn náà. Mọ́mí wa Fúnkẹ́ Akímúṣeré, mo rí yín. Bàbá mo ránú gbà, wọ́n ní happy birthday to you, sir, mo rí yín, ẹ kú àbọ̀. Ee.
Ó ṣe ìsà.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Hello, sir.
Orí ètò Ṣọ́wọ́nyá lẹ wọlé sí o, bàbá ló ń ta ló ń ṣọjọ́
Happy birthday. Happy birthday.
Hello, hello, ẹ dákun, ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀?
Ọmọ lọ́rọ̀ ni ọmọ.
Ah, network ò fẹ́ kẹ́yìn ó gbẹ̀mú o, network ò fẹ́ kẹ́yìn gbẹ̀mú o. Ta ló ń sọ̀rọ̀?
Ọmọ lọ́rọ̀, ọmọ lọ́rọ̀, ọmọ tọ́lá.
Hello, ah, Olódùmarè.
Hello.
Ah, ẹ tún ẹ pè padà again, ẹ tún pè padà, ẹ pè padà, ẹ wá ẹ lọ síbi tí network wà kẹ́ ẹ pè padà. Ẹ káàsán lórí ètò.
Hello.
Ee, ẹ káàsán o.
Ẹ káàsán sà, ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí.
Ẹ ṣé gan ni, ẹ dákun, ta ló bá wa sọ̀rọ̀?
Bàbá Mọ́ràánú gbà láti Èkó, Nàìjíríà.
Ah, bàbá Mọ́ràánú gbà, ẹ ṣeun, ẹ pè sórí ètò
Ẹ kú iṣẹ́ o. Bẹ́ẹ̀ni.
Ẹ tún ti pè lónìí, Ọlọ́run tún ṣe lónìí, ẹ tún ti gbà, ẹ tún ti gbà 2,000 lónìí.
Bẹ́ẹ̀ni. Ẹ kú ọdún.
Ṣé ẹ rí eléyìí tá a send lánàá?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ó wọlé alátidún.
Bẹ́ẹ̀ni.
Ah, Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun.
God bless you.
Amen sir, amen.
And he will bless your new age.
Amen.
Ẹ ṣé o, ẹ kú ọdún, ẹ̀mí ọ̀sọ́pẹ́ o.
Àmín sà. So ẹ account Account wà lọ́wọ́ wa, ṣùgbọ́n ká lè mọ̀ pé tòní ni ẹ tún tún account yẹn send lónìí, so ká lè send another 2,000 fún yín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan ni, God bless you sir.
Okay.
Ó dàbọ̀.
Amen. Ó dàbọ̀.
Àní Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ẹ rí àwọn èèyàn wa bọ́n ṣe ń pè wọlé tán fún wa lẹ́bùn. Mrs Amusan pè wọlé, wọ́n láwọn máa fún wa 2,000 fẹ́yàn márùn-ún, 2,000. Ẹ Mrs Ọlánìyàn láwọn máa fún wa 2,000 fẹ́yàn márùn-ún. Evangelist Oyèdèjì láwọn máa fún wa ní 2,000 fẹ́yàn márùn-ún. Alájà Yẹ̀kín wọ́n láwọn máa fún wa 2,000 fẹ́yàn márùn-ún. Ẹ̀dà Báńkọ́lé wọ́n láwọn máa fún wa 2,000 fẹ́yàn márùn-ún. Lánàá ìyá ló ń dá fúnra rẹ̀, ó fún wa 2,000 fẹ́yàn 15. Èmi gan bàbá ló ń dá fúnra rẹ̀ ní lónìí, mo báwo èèyàn máa ń dógún ní 2,000. Yẹ́sẹ̀ nísìnyí báyìí ó ti di èèyàn 55. Bẹ́ẹ̀ bá yẹ pé wọlé, àyè wà fún yín láti jẹ ẹ̀bùn, ṣùgbọ́n ẹ méjì ọ̀pẹ́ wà níbi tí network ti dáa, torí pé tá a bá gbọ́ yín dáadáa, ẹ fọ́ ọ̀tí ẹ̀ ní ẹ. Ó yá, ta ló wọlé? Ẹ káàbọ̀. Hello.
Ẹ káalẹ́ sà. Hello, hello sà.
Ẹ káàsán bí tẹ́ wà yẹ, dákun, ta ló bá wa sọ̀rọ̀?
Yes sir, happy birthday sir.
Thank you ma. Ta ló bá wa sọ̀rọ̀?
God bless you sir, more blessing, more anointing.
Amen o, amen, adúpẹ́, ẹ ṣé. Ta ló bá wa sọ̀rọ̀?
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀ alàyè nínú àánú Ọlọ́run lórúkọ Jésù. Àmín.
Àmín.
I like program yìí o.
Ẹ ṣé gan ni. Ẹ dákun, kí lorúkọ yín, ibo lẹ́dẹ̀ tí ń pè wá?
Ọmọ lọ́rọ̀ Ọmọtọ́lá láti Ìkòròdú.
Ọmọlọ́rọ̀ Ọmọtọ́lá láti Ìkòròdú. Ọmọlọ́rọ̀ Ọmọtọ́lá láti Ìkòròdú. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni sà.
Ṣe rí account, ṣe rí fóònù tẹ́ ẹ pè sí yìí, ẹ send account tèmi Ẹ jẹ ₦2,000 nìyẹn.
Bẹ́ẹ̀ni. Hey, more blessing.
Amen.
God bless you sir. God bless you sir. Ẹ ṣé sir.
Nọ́mbà yẹn bẹ́ẹ̀.
Yes sir.
Ẹ ṣé, God bless you.
Amen. Bye sir.
Bye bye.
Na my father be that. Ó fàyè ṣàpótí ìṣẹ́. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ayé ò bá mọ́.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o.
Hello sir.
Hello, ẹ káàsán o.
A ti ń gbọ́. Hello sir.
Hello, ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, Ta là ń bá sọ̀rọ̀?
Ẹ kúrọ̀lẹ́ sà.
Níbo lẹ ti ń pè wá?
Àjọkẹ́ Dúrójayé ló sọ̀rọ̀ láti Èkó ní Nàìjíríà.
Àjọkẹ́ Dúrójayé láti Èkó ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí èmi o.
Ẹ ṣeun, ẹ bá wa kí ọlọ́jọ́ bí.
Ẹ̀mí yín á ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín.
Ọwọ́ yín á máa ròkè, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín lórúkọ Jésù.
Ẹ lẹ́ sà.
Ẹ ṣé gan ni.
À ń gbádùn ètò yín o.
Èyà ẹ̀wà ọlọ́run bí. Olúwa ṣeun. Ẹ bẹ́ẹ̀ ṣe pé wọ́n bẹ́ẹ̀ ṣe pé wọlé yẹn, mọ́mì wa, ṣé ẹni bank account àbí?
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n. Torí ìdílé ayé bẹ̀rẹ̀ pé ẹni bank account ni pé afẹ́mẹ́yẹ àwọn èèyàn tán pè wọlé, àwọn èèyàn tán bá dẹ̀ pè wọlé, a máa cross check orúkọ wọn pẹ̀lú recordings wa. Ẹ send bank account yín, ẹ send bank account yín sí orí nọ́mbà tẹ́ ẹ pè sí òun, ẹ ti jẹ ẹ̀bùn ₦2,000.
Okay, sir. Okay, sir.
Ẹ bá a ṣàdúrà fún àwọn èèyàn tán ká fún lówó.
Ah, ẹ ṣé gan sà o.
Ẹ bá a ṣàdúrà fún àwọn èèyàn tán pé owó ìkalẹ̀, ẹ bá a ṣàdúrà fún wọn.
Ẹ ṣé o. Ah, gbogbo àwọn tó gbówó ìkalẹ̀, gbogbo nǹkan tó fẹ́ tó wù wọ́n lọ́kàn, Ọlọ́run á ṣe fún wọn o.
Àmín, àmín, àmín. Ẹ ṣé.
Ọwọ́ wọn á máa ròkè o. Ẹ ṣé sà.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣeun, God bless you, ma.
Kí ni máa fi san oore rẹ̀ bàbá?
Ó dàbọ̀.
Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá?
Ọba tí ì jẹyán.
Kí ni máa fi san oore rẹ̀ ọmọ?
Bàbá mi gbẹ̀fẹ̀.
Hello, sir.
Káàbọ̀ sórí ètò.
Happy birthday o.
Ẹ káàsán o, ẹ káàbọ̀ o.
Happy birthday, sir.
Ẹ ṣé gan ni. Ẹjọ́, ta ló ń sọ̀rọ̀?
Ló ń tà, happy birthday o, ẹ̀mí yá o.
Ẹ níta ló ń bá wa sọ̀rọ̀?
Tó ti Nàìjíríà.
Kí lẹ pè é?
Ṣàngótáyọ̀ Abíọ́lá láti Ìbàdàn, ìkan nínú àwọn Facebook friend yín.
Ṣàngótáyọ̀ Abíọ́lá láti Ìbàdàn, òkè. Ṣé ṣé ẹ ní account number tó yẹ pé lórúkọ yín yẹn ló wà?
Yes, yes, sir. Bẹ́ẹ̀ ni sir, mo ní.
Òkè, ẹ kọ́kọ́ kí wa kú ọjọ́ ìbí ná, kẹ wá Kẹ wá send account number yẹn sórí nọ́mbà tí ẹ pè sí yìí, bó jẹ́ WhatsApp lẹ send ẹ̀ sí àbí SMS, anyone yóò wọlé.
Iṣẹ́ tẹ̀ sí yín. Ok, màá send ẹ̀ sí sir, ẹ ṣé.
Ẹ bá wa gbàdúrà fún àwọn tí wọ́n ń gbé owó yìí sílẹ̀, ẹ bá wa gbàdúrà fún wọn.
Ọlọ́run àtúkù yín o lórúkọ Jésù dákú o.
Àmín.
Ẹ pẹ́ láyé lórúkọ Jésù, Ọlọ́run àtúkù yín, Ọlọ́run àtúkù yín ga o.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣé gan sir, mo dúpẹ́ o.
Ẹ ṣeun, ó dàbọ̀.
Oh, you are wonderful, my Lord, you are excellent.
Hello.
Hello. Ẹ káalẹ́ sà o.
Ẹ mọ̀ ká alẹ́ ń bẹ̀ ń o, ṣàlàáfíà lẹ́wà?
Alẹ́ làwà, ìrọ̀lẹ́ náà wà ní Nàìjíríà ní sà o.
Ẹ kú ìrọ̀lẹ́ ń bẹ̀ ń ó dáa. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀?
A kó ayẹyẹ ọjọ́ ìbí òní sà o.
Ẹ ṣé gan ni. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Ẹ̀mí ọ̀sọ̀pọ̀ rẹ̀ láyé o.
Àmín, àmín.
Igba ọdún ọdún kan ni o.
Amen, amen.
Ibi gíga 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 lórúkọ Jésù.
Àmín, àmín.
Ọ̀tá ò ní já yín bọ́ o.
Àmín, àmín.
Ẹ mọ̀ borí gbogbo ọ̀tá yín ni.
Àmín lórúkọ Jésù.
Ẹ ó sì sọ̀pọ̀ ọdún láyé lórúkọ Jésù Kristi.
Àmín lórúkọ Jésù.
Gbogbo afárá yóò tẹ̀lé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ dákun, ta ló bá wa sọ̀rọ̀?
Yes, sir.
Ń bolẹ̀ sí ń bá wa sọ̀rọ̀?
Alágbẹ̀jọ Fọlọ́runṣọ́ láti Nàìjíríà.
Ọládẹ̀jọ Fọlọ́runṣọ́ láti bo?
Láti Nàìjíríà.
Àdúgbò bo Nàìjíríà?
Amúlòkó area.
Látàmúlòkó.
Bẹ́ẹ̀ ni sà, under our local government.
Ó dáa, ṣé ẹ ní àkáǹtì tó wà lórúkọ yín tẹ́ fi pè wá yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n, ẹ send account detail yẹn sórí nọ́mbà tẹ́ ẹ pè sí yìí, ẹ ti jẹ ẹ̀bùn ₦2,000.
Ah, ẹ ṣé sà o.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé owó yìí sílẹ̀, ẹ jẹ́ n pó kọ wọn: Mrs Amusan, Mrs Agboola, Mrs Ọláníyan, Evangelist Oyedeji, Mrs Yekini, Ẹ̀dá Bankole.
Yekini, A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Ṣẹ̀dá Bánkọ́lé ni àti Mr. Gbọ́lá ni àti Ọ̀jẹ̀dẹ́jì ni lórúkọ Jésù, ọwọ́ wọn mọ̀ sí o.
Àmín.
Àwọn náà mọ bó ti bẹ̀rẹ̀ àtàánú Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ ṣé sà o.
Olúwa ṣeun, àdúpẹ́, ẹ ṣeun.
Ó dìgbà kan náà sà.
Ó dàbọ̀.
Yes sir.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, ta ló ń bá wa sọ̀rọ̀?
Ọlámídé lorúkọ mi. Ìgbẹ̀yìn pọ̀
Kí lẹ pè sá? Ẹ bá a sọ̀rọ̀ sókè.
Ọlámídé.
Ọláìdé.
Ọláìdé.
Ah, ẹ bọ́ síbi tí network ti máa clear. Tí network yín ò bá clear, a lè gbórúkọ yín, a ní lè sanwó s'account yín. Ẹ bọ́ síbi tí network ti máa clear.
Ọlámídé lorúkọ mi.
Kò tí ì clear o. Ọlámídé àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọlámídé kí ni? Láti bo lẹ́dẹ̀ tí ń pè?
Ọlámídé àti Ìlọrin ẹni tó.
Ah, ẹ pè padà, ẹ pè padà. Hello, ẹ káàsán o.
Hello, happy birthday o.
Ee, ẹ mọ̀mọ́ ṣeun, àdúpẹ́ o.
Long life and prosperity.
Amen.
Ẹ kú ọjọ́ àtọ̀fẹ́ nínú ọlá, nínú ayọ̀, nínú ìbùkún, nínú ìgbéga.
Àmín. Àmín.
Ẹ pẹ̀lẹ́, kú oríire.
Ẹ ṣé gan ni. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀? Ta ló pè wá?
Màmá Oyèníran láti Èkó, láti Nàìjíríà.
Ah, ìyá ní Ísírẹ́lì, ìyá Yáàdì. Ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà mà?
Ẹ pẹ̀lẹ́ kú.
Ẹ ṣe.
Àlàáfíà làwọn akọjọ́ mẹ́ta, kú oríire o.
God bless you. Ẹni káwọn èèyàn yín kan pè wọlé o, because èèyàn 45 la fẹ́ fún ní 2,000 o. Ẹni káwọn èèyàn ó pè wọlé.
Ok, a máa sọ fún wọn.
Ẹ bá wa send account details yín sórí nọ́mbà yìí, orí nọ́mbà tẹ pè sí, ẹ send account details yín sí. Kó tó di pé ẹ lọ, ìyá Yáàdì, bá mi gbàdúrà fún àwọn èèyàn tó ń gbówó ìsílẹ̀. Ẹ jẹ́ ń pò kọ wọn, máa porúkọ wọn, ẹ wá gbàdúrà fún wọn pọ̀. Mrs Amusan, bàbá ló ń ta fúnra rẹ̀, ìyá ló ń ta, Mrs Ọláníyan, Evangelist Oyèdèjì, Alájà Yẹkin àti Ẹ̀dá Bánkọ́lé. Ẹ bá ń gbàdúrà fún everybody pọ̀.
Jehovah Jésù Kristo Michael.
Mímọ́.
Àtẹ̀gbọ̀gbọ̀ lọ àgbà àwọn ìránṣẹ́ rẹ lé ọmọ wọn. Ibi tí wọ́n ti mú owó náà bá mi sọ̀pọ̀ rọ́pò ẹlẹ́dàá.
Àmín.
Ìdíkọ̀ ọ̀run ìyọ tó tẹ̀lé wọn lórí.
Àmín.
Ọkọ̀ rẹ tó wá ń ṣe báyìí yóò yóò ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Nínú ọlá, nínú ayọ̀, nínú ìbùkún, nínú ìgbéga.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah, hallelujah.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé pọ̀.
Hallelujah, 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 hallelujah.
Kẹ bá kí bàbá.
Hallelujah.
Ẹ ṣé mà.
Okay.
Ó dàbọ̀.
Okay. Thank you.
Yes ma.
Máa jọba lọ láyé mi, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, Jesus, máa jọba lọ Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní ìjọba rẹ̀ dùn mọ́ mi.
Mo ní lónìí a ti lo wákàtí 1 àti ìṣẹ́jú 12 báyìí. Ẹ wò ó, kó tó di pé mo gba ìpè tó kù wọlé, àwọn èèyàn bíi tèmi, àwọn ẹni tèmi, àwọn ẹni bí ẹni, wọ́n wá gbẹ́bùn fún mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ á gbé bẹ́ẹ̀ gbẹ́bùn yẹn wá, ẹ jẹ́ á ṣe ẹ̀ fún yín. Wọ́n gbé ẹ̀bùn ká mi mọ́lé lónìí. Tí n bá ṣòwò yẹn tán, á tún padà sí ká lọ gba ìpè. Àwọn tó ń gbẹ́bùn wá fún wa, àwọn Ọláníyan, àwọn ìyá àṣìpẹ́, àwọn akínṣeré, yes, wọ́n gbé ẹ̀bùn wá fún wa. Ó rèé, ẹ jẹ́ gbọ́ bóòní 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 bóòní.
Kú ọdún o.
Àà, ìwọ́kọ̀ ìwọ́kọ̀, a ti kà wọlé kan, a ti kà wọlé kan. Òkè, à ń padà bọ̀. Ẹ̀yin náà ń pè lọ́wọ́ òun, mo ti ní kẹ́ ẹ mọ̀ wá fóònù kan tira, ẹ lè mọ monitor kí ló ń lọ lórí iléeṣẹ́ wa lọ́wọ́lọ́wọ́, so that ẹ mọ time tẹ́ máa pè sí. Kò ní jẹ́ pé bóyá ẹ pè, ìpè yóò wọlé. Ẹ grab ẹ.
Ẹ grab ẹ. Ẹ lè mọ ọmọ táǹtẹ̀ máa pè sí. Lọ́wọ́ báyìí a fẹ́ gbé àwọn tó wá fún wa lẹ́bùn láàárọ̀. Àwọn la fẹ́ gbé sí, yes. Tá a bá ti gbé sí tán, a tún padà sórí ìpè. Óre, ẹ wo.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, brother. Happy birthday to you.
Oh, thank you. Thank you.
Èmi aṣọ kan lórúkọ Àwọn boys, àwọn ọmọ bàbá ló ń ta.
Àmín o.
Àwọn ní fún yín o.
Thank you. My first gift for the birthday.
Èmi ìyá ṣọ̀pọ̀ lórúkọ Jésù o.
Amen. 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 Oh.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Amen.
Ojú ò ní tì yín.
Big ẹrù.
Ẹ ní ṣàṣetì lórúkọ Jésù.
Àmín. Amen.
Àánú Olúwa máa wà pẹ̀lú yín.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run á máa bá yín gbé.
Amen.
Àtẹ̀yìn àtàwọn ọmọ yín, oore ọ̀fẹ́ á wà pẹ̀lú yín.
Amen.
Ẹ ní rógun wàhálà lórí yín.
Amen.
Ẹ ní rógun dààmú.
Amen.
Bàbá tí ní kí yín o, ó lọ máa send text message.
Okay.
Ó fúnlẹ̀ á ní right number yín lọ́wọ́.
Ẹni fídíò mo send last.
Òun lẹ rí yẹn o. Àwọn tèmi, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọ́n gbé ẹ̀bùn wá bá mi ńlé láàárọ̀ yìí. Ẹ tẹ́ ẹ rí tán gbẹ́bùn wá yẹn, wọ́n tún wà lára àwọn èèyàn tán ní àwọn máa bá wa fún àwọn èèyàn ní àwọn èèyàn márùn-ún ní 2,000. Ẹ Miss Ọlánìyàn lẹ rí yẹn, Olúwa ṣeun. Ẹ ìyá àṣìkẹ́ náà lẹ́rí lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn tán fi máàsì bomú. Ẹ jẹ́ tún gbé sí lẹ́ẹ̀kan, àbí yìnyín kẹ́ni ó ṣèmí. Ẹ ń bá ṣe ní lóore, ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe wá lóore kàbìtì, wọ́n ṣe wá lóore kàbìtì. Ẹ̀yin tẹ́ ń pè wọlé, mo ní ẹ mọ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí iléeṣẹ́ wa kó lórí pé ẹ̀ ń pè wọlé. Ẹ mọ̀ bá a ṣe ń lọ, ẹ mọ̀ bá a ṣe ń lọ ń bọ̀.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, brother. Happy birthday to you.
Oh, thank you. Thank you.
Èmi aṣọ kan lórúkọ Jésù.
Láti àwọn ọmọ yín o.
Àwọn boys, àwọn ọmọ bàbá ló ń ta. Àwọn ní fún yín o.
Thank you. My first gift for the birthday.
Èmi ìyá ṣọ̀pọ̀ lórúkọ Jésù o.
Amen. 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 Oh.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Amen.
Ojú ò ní tì yín.
Big ẹrù.
Ẹ ní ṣàṣetì lórúkọ Jésù.
Àmín. Amen.
Àánú Olúwa máa wà pẹ̀lú yín.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run á máa bá yín gbé.
Amen.
Àtẹ̀yìn àtàwọn ọmọ yín, oore ọ̀fẹ́ á wà pẹ̀lú yín.
Amen.
Ẹ ní rógun wàhálà lórí yín.
Amen.
Ẹ ní rógun dààmú.
Amen.
Bàbá tí ní kí yín o, ó lọ máa send text message.
Okay.
Ó fúnlẹ̀ á ní right number yín lọ́wọ́.
Ẹni fídíò mo send last.
Òun lẹ rí yẹn o. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí Ọláníyan, àdúpẹ́ lọ́wọ́ ọmọ mi wa, Mrs Akínmúṣeré, àdúpẹ́, ẹ ṣeun, God bless you. Orí ètò Ṣọwọ́yá náà la wà o. Mo ní birthday Baba ló ń tẹ̀lé and celebrate in a big way. Yìí tàbí kó owó lẹ̀ táwọn èèyàn party yẹn gangan òun làyè ní a máa fáwọn èèyàn lówó. Adẹ̀rá wá láwọn èèyàn tán láwọn náà máa tún help wa tán tún máa fowó kún. So báyìí èèyàn 45 là ń fún lówó. Àti ẹ̀mẹ́yẹ àwọn èèyàn tán ti pè wọlé. Ẹ bá yẹ pè wọlé, ẹ mọ̀ fún wa lákàntì yín. Ojú òpó wà yín sílẹ̀ o, ó yá, ẹ wọlé èébà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé.
Na my father
Ọ̀run ò bá mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello?
Hello. Ẹ káàsán o.
Ẹ ra sà wá.
Ẹ jọ̀ọ́, ta là ń bá sọ̀rọ̀ o? Ta ló ń bá wa sọ̀rọ̀? Hello. Hey.
Ló ń sọ̀rọ̀ Nàìjíríà.
Ta ló ń bá wa sọ̀rọ̀? Kí lorúkọ yín?
Fúnkẹ́ Ọmọ́tọ̀ṣọ́ ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Fúnkẹ́ Ọmọ́tọ̀ṣọ́ láti Nàìjíríà, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹ wà?
Yes, sir. Hey to you, sir.
Ẹ ṣé.
Ìgbà ọdún ọdún kan, sir.
Amen.
Many people.
Amen.
Ẹ sà, ẹ pè é sà.
Ẹ ṣé gan ni. Ẹ send orúkọ yín tó wà lákàntì yín, ẹ send ẹ̀ sí nọ́mbà tẹ́ ẹ pè sí yìí.
Ok sà, ẹ ṣeun sà, dúpẹ́ o.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ó dàbọ̀ sà.
Ẹ̀yin èèyàn wa tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ a ní à fún àwọn èèyàn 45 ní 2,000 naira. Èèyàn 45 wọ́n ń gba 2,000 naira lónìí. A dẹ̀ ní pé àwọn èèyàn kan náà donate owó yìí, àwọn èèyàn méje kan ni. Mrs Amusan, bàbá ló ń ta, Mrs Ọláníyan, Evangelist Oyèdèjì, ìyá ló ń ta, Alájà Yẹkin àti Ẹ̀dà Báńkọ́lé. Àwọn náà ní ká fún àwọn èèyàn ní owó yìí, èèyàn 45. Èèbà, ẹ pè wọlé kẹ́ẹ̀jẹ̀bùn. Hello, ẹ kú àbọ̀ sórí ètò. Ee, ó rèbété, ẹnìyẹn sọ́lẹ̀, ẹnìyẹn ò gẹ́ tiẹ̀.
Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ bí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá?
Bó bá yẹ pé ẹsẹ̀ ń wọlé ni, ẹ láǹfààní àti pè wọlé lórí nọ́mbà tẹ́ ń wò yìí, 443410247, kẹ́ ẹ jẹ́ ẹ̀bùn ₦2,000. Èèyàn 45 lábẹ́ fún lẹ́bùn. Èèbà, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ́ ẹ̀bùn. Èèlà.
Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ayaba Tracy Ọlánìkẹ́ Sẹkítírì, mo rí yín o. Wọ́n ní happy birthday, bàbá ló ń ta, mo rí yín. Wọ́n ní happy birthday, bàbá ló ń ta, long life and prosperity. Ìtùnú kódà olú, mo rí yín. James Dayo Abiola, mo rí yín. Wọ́n ní happy birthday, bàbá ló ń ta, may God bless your new age greatly in our administration. Ẹ ṣeun, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn 2,000. Ẹ kú àbọ̀ o. Ẹ káàsán.
Happy birthday, sir.
Ẹ káàsán lórí ètò. Ẹ jọ̀ọ́, ta ló ń bá wa sọ̀rọ̀?
Bọ́lá ló sọ̀rọ̀ o.
Bọ́lá, Bọ́lá Bọ́lá kí ni, láti bo lẹ ti ń pè?
Látọ̀.
Bọ́lá kí ni, láti ìlú wo lẹ ti ń pè? Hello. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello. Hello.
This is Kamimo.
Oh, how are you, my son? How you doing?
Good. I wish you very.
You want to sing happy birthday song for me?
Yeah.
Okay, I'm listening. Let's go. Sing it.
Happy birthday to you. Happy birthday to you, Baba D. Happy birthday to you. We wish you very happy of your long time.
Amen. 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 Amen.
Hip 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 hooray!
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 Thank you, guys. God bless you. God will keep you. Greetings to your daddy and your mom. God bless you. Ẹ ṣeun, ẹ ní àwọn ọmọ wọn tó bá ń kọrin, wọ́n tún kọrin fún mi. Ìyá wọn wà lára àwọn èèyàn tán fún àwọn èèyàn márùn-ún ní 2,000 o. Àwọn ọmọ Ọlánìyàn nìyẹn. Ẹ ṣeun, ẹ ní tẹ́, ẹ ní bàjẹ́. Ẹ mọ̀ káàsán lórí ètò ń bí kẹ́ ẹ.
Ẹ káalẹ́ kẹ́ o, alẹ́ ní bíbá ìkẹ́ o.
Ẹ mọ̀ káalẹ́ o, ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀?
Tọ́lá Dúrójayé ló ń bá ẹ sọ̀rọ̀ látèkó.
Tọ́lá Dúrójayé látèkó, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà?
Àlàáfíà ni mo wà o.
Ẹ bá wa kí ọlọ́jọ́ ìbí, kẹ́ ẹ sáré fi ẹ̀bùn ṣèfàjẹ́.
Ọlọ́jọ́ bí o, ẹ ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín.
Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ẹ ní ṣe ní kò ṣẹ́ o.
Àmín.
Ẹ̀mí gígùn ọjọ́ ogbó Olúwa.
Àmín.
Ẹ dàgbà o.
Àmín. Ẹ ṣeun, mọ́mí wa.
Ṣé ẹ ní account lórúkọ yín tẹ́ fi lórúkọ yín tẹ̀ ń jẹ́? Hello.
Hello, mo ní, mo ní.
Ẹ̀hẹ́n, ẹ send ẹ̀ sórí nọ́mbà tẹ́ ẹ pè sí yìí. Ẹ send account number yẹn sórí nọ́mbà yìí kẹ́ ẹ pè kẹ́ ẹ jẹ ₦2,000. Ó dàbọ̀. Mo rí yín lórí ètò Ayọ̀bámi Òkèdòkun, Dédayọ̀ Káròwí, Káyọ̀dé Samuel Olúkáyọ̀dé, mo rí yín, àwọn tiwa ṣáàfíà lẹ́wà. Wọ́n ní happy birthday Diamond, age with sufficient grace. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo ní ẹ pè wọlé o, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn. Dinobu Dinobu bàbá nìyẹn, mo rí yín. Ẹ wò ó, àti lo wákàtí kan. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn ₦2,000. Yébà. Hello. Ẹ káàsán o. Ẹ káàsán bẹ̀ yẹn o. Hello.
Hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Lálàáfíà lẹ́wà o.
Ẹ kú ọdún èní o. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ẹ̀ o. Olúwa á dọ́mọ sí o. Gbogbo àdáwọ́lé yín ló máa yọrí sí rere o. Oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run máa wà pẹ̀lú yín nígbà gbogbo, kò ní fi sí yín sílẹ̀ o. Àtẹ̀yìn àtọmọ yín àtìyàwó ẹ̀ ní rógun wàhálà o. Àìsàn kò gbóògùn ní yẹni ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa o. Àánú Olúwa máa wà pẹ̀lú nígbà gbogbo. Gbogbo ń tẹ́ bá dáwọ́lé ló máa yọrí sí rere o. Oore ọ̀fẹ́ Ọlọ́run máa wà. Ọdún tó ń bọ̀ àtúnpéjọ àtúnṣe eléyìí tó ju eléyìí lọ. Orúkọ Jésù Kristo Olúwa wa. Àmín.
Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Ìyá Ṣìkẹ́ nìyẹn àbí?
Ìyá Ṣìkẹ́.
Mo gẹ̀ tiẹ̀. Mo dábọ̀ sí yín mọ̀.
Ẹ ṣé sà, ó dàbọ̀ sà.
Ẹ ṣé God bless you, ma.
Yes sà, bye sà, amen.
Ẹ ṣé
Thank you, yes sà.
Torí ká lè tè kúrò lórí ètò, ṣùgbọ́n lórí tá a bá ní ká dúró báyìí àní kúrò ńbẹ̀. Ẹ jẹ́ á gba ìpè mẹ́ta péré sí i. Tá a bá ti gba ìpè mẹ́ta, tó bá tún di ọ̀la, tá a bá padà wá lórí ètò, àmọ́ fáwọn èèyàn ní yòókù á tún lò ó. Èèyàn 45 náà ni a dẹ̀ gbúdọ̀ méjì kó wọ́n 45 ká tó dúró. Ẹ pè wọlé o, ó pé èèyàn mẹ́ta tó máa pè wọlé báyìí. Ọ̀yá ọ̀yá ọ̀yá, kíkọ́ ló máa wọlé ṣébà.
Kábíyèsí tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Ó pé èèyàn mẹ́ta kán pè wọlé kán jẹ̀bùn ébà. Kó tó di pé àwọn èèyàn mẹ́ta yẹn pè wọlé, ẹjẹ́ ń gbé kan wọ̀ ọ́ lára àwọn orin táwọn èèyàn jù sí wa. Ah, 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 ah. Óbà gẹ́gẹ́ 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 òré gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́.
Alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn.
Ẹ tó bá pè wọlé báyìí wò ní pé ó dìgbà bá pè kíní tán. Ẹ bá pè wọlé báyìí wò, ẹ jẹ́ sáré wò, ẹ jẹ́ sáré wò. Hello.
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 Bàbá ló ń ta.
Ah.
Bàbá bí.
Hey.
Bàbá ọba.
Àwọn tèmi náà gbórí wọlé yẹn.
Bàbá ìgbàlà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Bàbá àyànfẹ́.
God bless you.
Ẹ kú ọdún.
Yes ma.
Ọkọ olówó orí ọ̀rọ̀ pọ̀.
Ébà ọkùnrin lẹ́ ń ké sí. Ẹ̀mí lò mí o. Ẹ̀mí lò mí o.
Bàbá tí látàrí alálùmọ́lẹ̀.
Ébà raba súndòrò gbogbo síngẹlẹwé égàgà.
Ẹ kú ọdún o. Ẹ kú ọdún, ẹ kú ọdún.
Ẹ ṣeun. God bless you.
Inú mi dùn púpọ̀ o.
Ẹ ṣé Àmín.
Ayọ̀ yá túbọ̀ kún sí o. Àwa pẹ́pẹ́pẹ́pẹ́ o.
Àmín. Amen.
Sí o. Ẹ̀mí gígùn, ayọ̀, ìbùkún, orí ọ̀fẹ́, a máa jẹ́ kí o.
Àmín.
Òkè òkè lọ máa lọ o.
Amen.
Ilé-iṣẹ́ yóò ní jóná o.
Àmín. Lọ́nà iná ta iná bó iná ṣojú rogodo ébà.
Èmi àwọn ẹni bí òní bá yí ṣòwò pọ̀ o.
Àmín o lórúkọ Jésù.
Ọ̀pọ̀ ọdún lórúkọ Jésù.
Amen. Ẹ ṣé gan ni mọ́mí wa, ẹ ṣeun ẹ̀bùn tẹ́ fún wa, ẹ tún ṣeun ẹ̀bùn tẹ́ bá wa fáwọn èèyàn. God bless you.
Olúwa ló lọ pẹ́ o. Ṣé àwọn ọmọ yìí ti pè mí?
Wọ́n ti pè mí,
Mi ò sí lé o, mo ti ní bá.
Wọ́n ti pè, wọ́n ti kọrin fún mi o. Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ti pè, wọ́n ti kọrin fún mi. God bless you.
Yes, sir. Amen, sir.
All right, God bless you. Mrs. Ọlánìyàn náà nìyẹn o. Àwọn làwọn ọmọ wọn kọrin fún mi lẹ́ẹ̀kan. Àwọn náà náà gbé ẹ̀bùn wá káwa mọ́lé láàárọ̀ kùtù. Àwọn náà náà tún ní ká máa fún àwọn èèyàn márùn-ún ní ẹ̀bùn ₦2,000. Àbí ẹ̀rí pọ́kọjá, be careful. God will honour you, God will bless you in the name of Jesus. Èèbà àwọn èèyàn níjẹ́ wọn níjẹ́ níjẹ́ tó wọ́n pè. Hello.
Hello.
Ẹ káàsán o.
Hello.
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 Ẹ káàsán o, ṣé ń gbọ́ mi?
Àlọ́, à ń gbọ́ yín, ẹ káàsán.
Kí lorúkọ tí Kí lorúkọ yín, bó lẹ ti ń pè?
Ẹ kúrọ̀lẹ́. Òjò Emmanuel Tọ́pẹ́ lórúkọ mi.
Níbo lẹ ti ń pè?
Láti Nàìjíríà.
Àdúgbò bo Nàìjíríà?
Ní Ológun Ẹrú láti ń pè.
Ok, ẹ bá Ẹ bá kí ọlọ́jọ́ bí, ẹ kí ọlọ́jọ́ bí.
Bẹ́ẹ̀ni sà. Kí lẹ́yìn sà?
Mo ní ẹ kí ọlọ́jọ́ bí, ẹ kí oníbẹ̀dẹ̀ lónìí.
Àti wọn pé wọ́n kọjọ́ ìbí ẹ̀mí wọn á ṣe púpọ̀ láyé.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹnu á ṣe púpọ̀ láyé.
Ẹ ṣeun o. Ẹ send account yín sí nọ́mbà tẹ́ ẹ pè sí yìí, ẹ send account nọ́mbà yín sórí ẹ̀.
Ok sà.
Ó dáa, ó dàbọ̀.
Ẹ sà, ọ̀dà sà.
Mo máa play kínní kó tó di pé mo tún gbé any call for now, àfi tó bá jẹ́ láti Amẹ́ríkà bí bẹ̀ tí ìbáṣe Amẹ́ríkà, mo play kínní tán. Ọ̀yá, let's go.
Kú ọdún o, ọlọ́jọ́ bí ẹni Adédayọ̀ o, ọ̀nà ọlápọ̀ yìí kankan ò ní sẹ̀mí rẹ̀. Ẹ kú ọdún ọlọ́jọ́ bí o, ọmọ agbọ́lá sọ ọjọ́ òbí kẹ́ẹ̀pẹ́ láyé.
Ẹ kú ọdún ọlọ́jọ́ bí o, ọmọ agbọ́lá sọjọ́ bí kẹ́.
Hello.
Hello, ẹ káàsán o.
Happy birthday.
Ee, ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀ o? Níbo lẹ́dẹ̀ tí ń pè?
Ọ̀gbẹ́ni Dinobo ní o, Ọláyẹmí Bámiṣayé, popularly known as Dinobo.
Ah, bàbá nìyẹn.
Bàbá nìyẹn o.
Ará àtijọ́, last year lárí yín mọ́.
Àátàn ríra lọ́dún lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù, kọ́lọ́ ó mọ́kàtúrí kó oníṣẹ́ wa.
Ògo ni f'Olúwa o.
Ah ah, ẹ kú àbọ̀, ẹ̀yin lẹ wọlé wẹ́rẹ́ yìí.
Happy birthday.
Ẹ ṣé gan ni sà.
Àníká kí yín ni o.
Lọ́gàá lọ́gàá nìyẹn.
Ẹ ṣeun o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ̀mí á ṣe púpọ̀, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o.
Àmín.
Nínú àlàáfíà, owó, ọrọ̀ gbogbo ẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ tí ẹ̀ kì í béèrè wa, àwa béèrè yín o.
Àkúkú ń béèrè yín, à ń send sí yín, à ń send fídíò sí yín, à ń pe nọ́mbà yín, ẹ̀yin lẹ pick ẹ̀.
Pẹ̀lú
Àbí?
Omi
Ẹ ṣe.
Omi ló pọ̀ lọ́jọ́ kan lọ.
Èyà ẹ omi pọ̀jọ́ kà lọ. The density of H2O is too much than the capacity of the cassava garri.
2,000 ti náírà yẹn, ẹ jẹ́ kí tiwa jẹ́ ti dọ́là tó.
Ẹ ó máa jẹ́ dọ́là. Ẹ send account yín, Zelle yín, ẹ send ẹ̀, a máa convert ẹ̀ sí dọ́là, a máa send ẹ̀ sí yín.
Ẹ jẹ́ kó jẹ́ ti dọ́là tó.
Ẹ a máa convert ẹ̀ sí dọ́là, ẹ má worry. Ẹ̀yin ẹ ṣáà send account yín sí nọ́mbà tẹ pè sí yìí.
Ẹ̀mí á ṣe púpọ̀ sàn.
Àmín sà, ẹ ṣé gan ni sà, God bless you sà.
Ẹ bá ti family o.
Ẹ ṣé gan ni sà, ó dàbọ̀. Ah, mo ní báyìí n ò ní gbé call until tí n bá parí kíní ẹ ń ó tún mú, torí wípé owó ọtí kí n gbé, n ò tí ì gbé látàárọ̀, n ò gbé látàárọ̀, mo gbúdọ̀ gbé ẹ, mo gbúdọ̀ gbé. Ẹ̀yin tá à ń pè ń ẹ ní sùúrù. In the next 6 minutes n ò gbé nǹkan kan báyìí. Mo kọ́ gbúdọ̀ play léyìí náà, bá play ẹ̀ tán, á wá gbé ẹ.
Kú ọdún o, ọlọ́jọ́ bí ẹni Adédayọ̀ ooo, ọ̀nà ọlápọ̀ yìí kankan ò ní sẹ̀mí rẹ̀. Ẹ kú ọdún ọlọ́jọ́ bí o, ọmọ agbọ́lá sọjọ́ bí kẹ́ẹ̀pẹ́ láyé.
Ẹ kú ọdún ọlọ́jọ́ bí o, ọmọ àgbọ̀lá sọjọ́ bí kẹ́ẹ̀pẹ́ láyé.
Ẹ kú ọdún ọlọ́dún ẹni o, ọmọ agbọ́lá sọjọ́ bí kẹ́ẹ̀pẹ́ láyé.
Ẹ kú ọdún ọlọ́jọ́ bí o, ọmọ àgbọ̀lá sọjọ́ bí kẹ́ẹ̀pẹ́ láyé.
Olódùmarè ọba tó dá ayé, ọpẹ́ dọ̀wọ́ rẹ̀ lórí ọlọ́jọ́ bí èyí. Bàbá mi Adédayọ̀ òkìkí ọlá, bàbá ló ń ta Ebenezer ọmọ Agboola, ẹkú ọdún o. Bàbá ló ń ta ẹsọdún èyí ẹsẹ̀ tẹ̀ ń èsì nínú owó, nínú ọlá, àtàìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ó ní má padà sáìdá, ikú ò ní pa yín, àrùn ò ní ṣe yín, òfò ní ṣe yín, gbogbo ń tẹ́ ẹ bá dáwọ́lé ire nìkan máa ń já sí. Orí ajẹ́ ká gbó bí olúgbógbó ti gbó, orí ajẹ́ ká gbó bí olúgbógbó ti gbò. Ẹ dàgbà nílé ayé tẹ́ wá bí àgbà ká àgbà kan tí wọ́n sọ mọ owó mọ́ wọn mọ owó jẹ, wọ́n jẹ títí lọ́rùn wọn mọ owó dókínní. Kò sí bẹ́ẹ̀ ṣe gbélé ayé tó, ẹni máa padà sáìdá. Bàbá ọba Fọlájìmí, ẹkú ọdún. Bàbá àyànfẹ́ Olúwa, ẹni máa padà sáìdá. Bàbá ìgbàlà Olúwa, ikú òní pa yín. Ọkọ Queen Ọláìdé ọ̀rọ̀ pọ̀ nǹkankan onísẹ̀mí rẹ̀. Ayagbọ́lá ní kì í kú ọdún o. Aya rẹ̀ náà sọdún èyí kò ṣe tẹ̀mí sí nínú owó ni, nínú ọlá àtàkù tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Màmá ló ń ta ní kò ní pa ọ́ o, àrùn ò ní ṣe ọ́, olólùfẹ́ àyànfẹ́ kankan oníṣẹ́mi ẹ̀yìn kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká o, àwòsùn bí ẹni pé ọgbọ́n ọgbọ́n inú ẹ̀ pé gbèjè. Bàbá ló ń ta ẹni sí rìn ẹ̀kú ọdún ọbẹ̀ lọ́mọ ìwọ náà ni ó kúkú ń gé sí. Ọgbà skóskó ó ní rẹ̀yìn ọgbà tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ikú ò ní pa ọ́. Tọ́kì lọ́mọ máa dá gọ̀jọ́gọ̀jọ́ bí omi gbin. Aya rẹ̀ ní kí ọkú ọdún ọlọ́sọdún èyí ọlọ́sẹ̀ tẹ̀mí sí nínú owó ni òkòtò láyé àdìsá mo kí ọlọ́jọ́ bí èmi ẹ̀ ẹ̀kú ọdún.
Ẹ kú ọdún ọlọ́jọ́ bí o, ọmọ àgbọ̀lá sọjọ́ bí kẹ́ẹ̀pẹ́ láyé.
Bàbá mi máa gbọ́ ẹnu mi. Ìwọ láláṣẹ àtolùdarí Dayọ̀ Agboola Rédíò TV, nǹkan kan ò ní ṣe ọ́ o. Aláṣẹ àtolùdarí Dayọ̀ Agbo Media Concept, nǹkan kan ò ní sẹ̀mí ẹ̀yìn. Diamond Production nkọ́nà kò ní bàjẹ́ lọ́la Elédùmarè ọba. Babalọ́ta Production, aláṣẹ àtolùdarí Babalọ́ta Digital Studio, nǹkan kan ò ní ṣe yín lọ́lá Elédùmarè ọba. Babalọ́ta Foundation Incorporations, Diamond Goodwill Ventures, ikú ò ní pa yín o, àrùn ò ní ṣe yín bàbá mi. Èkìtì nílé bàbá rẹ̀, ọmọ wa nìyí, ọmọ ẹkùn, ọmọ ẹkùn pẹranko dáyà sí. Ẹ̀yin lọmọ òlàkìtì òkè ṣáyì ìkàndín níbẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Bàbá yín rà kan kún ìkànlé ń bẹ̀ jọ sí. Bàbá yín pa kan jẹ nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ sí àṣìṣe nǹkankan ò ní ṣe ọ́. Ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ òrò yìí iná ni mo kúkú ń ké sí. Ẹ̀yin lọ́mọ amúdàsílẹ̀ mo kun ẹnu pani. Ọmọ ẹlẹ́sọ̀ dídùgbà ọ̀nà ìsọ̀nà tí ń bẹ lé bàbá ẹ̀yìn ń kọ́ ni. Ẹ̀yin lọ́mọ atókòbọ̀ mọ́ síbi kan. Ọmọ afúnidì màlúù sọdún gbàgbọ́ ikú ò ní pa yín. Ìjẹ̀ṣà nílé mọ̀mọ́ ẹ̀yìn. Ìjẹ̀ṣà ọmọ odò ọmọ àpànàdà. Ẹ̀yin lọ́mọ olóbì wọ́wọ́ tiri wọ́. Ọmọ olóbì wọ̀wọ́ tiri wọ̀. Ọmọ olóbì èyí tó bá fẹ́ ni a máa wọ̀ sápò ẹni ni. Èyí tí ọ̀fẹ́ ni a máa wọ̀ síjú. Ẹranko burúkú a máa ro múdẹ. Máa gbọ́ná bàbá lọ ń ta o. Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lọ́mọ ẹrú ọwá tí múná roko. Ìjẹ̀ṣà òde pàdìyàn lógun. Ará ìfúnni yín ọmọ yí gbogbo nílé yèyé tó bí ọlọ́mọ. Òbẹ́ẹ̀bẹ́ aṣọ yìí lóde gbàjọ ọlọ́gọ̀dọ̀ tiẹ̀ mi lásọ ẹ̀yìn Ìjẹ̀ṣà. Èyíkéyìí tá ẹ bá ti lọ́jà náírà fún mi wálé kí n róńjó yeye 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 gúrúmọ̀ níye. Ìjẹ̀ṣà ṣeré ńlẹ̀ òbí
Ọmọ aládé ẹ̀tẹ́ ká nìyí, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́lẹ́, mo lè ka gba àjẹsà kí n mọ̀ gbòmí tó gbó kákáká. Ogun làlú, mo fẹ́ gbòmí lọ́wọ́ rẹ, ọmọ ẹranko tí gbani tí gbàgbá ẹni níjọ́ ogun jà Húsá, lógun jà Jẹ̀ṣà, ogun jà Húsá, oko kan lọ, ogun jà Jẹ̀ṣà, ogun kóbì lọ Jẹ̀ṣà, òṣèré òǹdẹ̀ òbí, ọmọ aládé àtẹ̀ká ni, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́lẹ́, òkìkí ọlá, ikú ò ní pa yín o, aya rẹ̀, mo lólùfẹ́ rẹ̀, yíjú rẹ̀ lọ́sọdún èyí, olóṣè tẹ̀mí sí nínú owó ni, nínú ọlá, àtàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀.
Ẹ kú ọdún ọlọ́jọ́ bí o, ọmọ àgbọ̀lá sọjọ́ bí kẹ́ẹ̀pẹ́ láyé.
Bó ṣe jẹ́ nìyẹn, aṣọjọ́ bí yìí a máa pẹ́ láyé. Ẹ mo ní èèyàn 45 là ń fún lẹ́bùn 2,000. Ẹnìkan ṣoṣo ló kù tá a fẹ́ gbé call ẹ̀ báyìí, torí pé a ti lo more than 1 hour 30 minutes lórí ètò, 1 hour 40 minutes. Ẹnìkan ṣoṣo ló kù tá a máa gbé ìpè ẹ̀ báyìí. Ẹ bá ti wọlé nísìnyí, òun ló jẹ́ lọ. Ẹ̀yin yòókù, ẹ tún pàdé wa lórí ètò lọ́la. Ẹ torí pé a fẹ́ kásẹ̀ ńlẹ̀, ká gbé ìpè kan ṣoṣo. Ẹ tó bá ti pè wọlé báyìí, òun ló já lọ síbẹ̀. Èébà. Hello, hello.
Hello, ẹ káàsán o.
Ẹ mà káàsán o, ṣálàáfíà lẹ wà o?
Adúpẹ́ o, ẹ kú ọdún èní o.
Ẹ Ẹ ṣeun.
A fẹ́ kí ọlọ́jọ́ bí èní ni o.
Ẹ máa kí ọlọ́jọ́ bí o, ó yá.
Ẹ bàbá ló ń ta.
Yes kẹ́.
Tọ́kí lọmọ.
Ó ọkùnrin lẹ́ ń ké sí.
Ọbẹ̀ lọmọ.
Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀ náà? Níbo lẹ ti ń pè?
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ náà ni fún Ọláìdé ọ̀rọ̀ pọ̀ Agboola.
Èyá. Èyá, ẹni ńlá ní ṣe nǹkan ńlá.
Aníkàkí olówó orí ọ̀rọ̀ pọ̀.
Èyá.
Ọbẹ̀ lọmọ.
Eli kàbíkàbí.
Tọ́kí lọmọ.
Kàbírí la Cinderia.
Ẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kú tó níbẹ̀ yìí ò bá jọpọ̀ ẹni a sì tún jálé ẹni.
Kónkóló kàríbù kúndìrí yẹn dá.
Kọ́rọ́ bọ́tọ́ bí ọ̀ká.
Ee.
Òkìkí ọlá.
Ee.
Owó ni kókó bàbá àyànfẹ́.
Ébà.
Ọ̀gbá kòkò.
Ó lè bàràbà sẹ́ńdà.
Ọ̀gbá tèfètèfè.
Kùríà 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 rẹ̀ bó ṣe.
Diamond.
Ah ah, kí ló dé?
Aláṣẹ àtolùdarí Diamond Production.
Ọkọ̀ jẹ́ àbíkíáfù.
Aláṣẹ àtolùdarí Dayọ̀ Agboola Radio TV.
Èyá.
Ẹ wo àwọn tó ń kán mi lójú níbi, ẹ jẹ́ kí n dé yòókù mọ́.
Àwọn ta ni?
Happy birthday, Baba Lóńtà.
A ṣe wọ́n léṣe, á lù wọ́n kúkú lẹ́nu.
I wish you many more of it in good health in Jesus' mighty name.
Amen.
Enjoy your day. Another person wants to come in. Let me leave the line. Let me leave the line.
Ojú òpó Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Bye.
Mo ní ẹnìkan tó bá ti pè wọlé nísìnyí láti Nàìjíríà, ẹ jáwọ́ ẹni iná. Hello.
Hello, Baba Lóńtà.
Ee, ẹ káàsán o.
Our big daddy.
Ee, ẹ kú àbọ̀ sórí ètò.
Happy birthday to you. We wish you many happy returns.
Amen.
Ọlọ́run á continue láti máa bá wa bless yín o.
Àmín lórúkọ Jésù.
Ojú ò ní tì yín o.
Àmín.
Ipò àgbà tọ́lọ́run fi yín sí, Ọlọ́run ò ní yọ yín kúrò ńbẹ̀ o.
Amen.
A máa rí yín bá lójoojúmọ́ ni o. Ọ̀nà mi ló pè ó láti Maryland Baltimore.
Ah, ọ̀nà mi, ẹ kú àbọ̀ sórí ètò, mo kí yín.
Àwọn àǹjọ lájàyé àtijọ́ ọ̀rọ̀ náà, wọ́n ní ká máa kí yín o.
Èyà, ẹ ṣeun, God bless you.
Ẹ̀mí á ṣe púpọ̀ o.
Àmín, àmín, ẹ ṣé, ẹ ṣé. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, ẹ kú àbọ̀. European King Samo Winter láti UK, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ee, call eléyìí wọlé, ta ló ní? Ah, hello. Hello.
Good afternoon.
Hey, good afternoon. Who is talking, please? Where are you calling from?
We're calling from Baltimore.
What's your name, please?
This is Igbala Agboola.
Oh, Igbalagola, how are you? God bless you.
Amen.
You want to wish me happy birthday?
Yes, happy birthday. And I would like to win some money.
Okay. All right. You are in America. We will convert your money. Your 2,000 naira, we convert it to dollars. So we send it to you. Understand?
Okay.
Okay. Thank you very much.
Thank you.
God bless you.
No problem.
All right. Bye-bye.
Bye-bye.
Mo fẹ́ gba ìpè kan sí láti orílẹ̀-èdè Nàìjíríà kí n tó kúrò. Bàbá wa Rehoboth Mayor, Pásítọ̀ Ọjà ọmọ mo rí yín o. Wọ́n ní bàbá ló ń ta ọmọ ra lẹ́kìtì, ọmọ arógun ẹ last call tá máa gbà láti Nàìjíríà lónìí rèé. Ẹ kú àbọ̀.
Hello.
Ẹ káàsán o.
Ẹ rà sọ.
Ṣàlàáfíà lẹ.
Ẹ kú ètò sá o.
Ee, ẹ ṣeun o. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀?
Orúkọ mi ni Títí Lọ́pẹ́ Adébùsúyì láti ìlú Nàìjíríà.
Ẹ?
Títí Lọ́pẹ́ Adébùsúyì.
Títí Lọ́pẹ́ Adébùsúyì, ẹ̀yin nu. Ẹ mọ̀ kú
Láti ìlú Nàìjíríà.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Yes, a fẹ́ kí iṣẹ́ tó ọdún.
Ẹ ṣeun, ẹ adúpẹ́.
Ẹ̀mí á ṣe púpọ̀ lórúkọ Jésù.
Àmín, àmín.
Nínú ọlá, nínú ẹ̀mí gígùn àtàlàáfíà.
Àmín.
Gbogbo rere gbogbo tẹ́ ẹ ti tó jẹ lórúkọ Jésù. Èṣù òyìnbí náà sí.
Àmín.
Àánú tẹ rí gbà á túbọ̀ máa pọ̀ sí lórúkọ Jésù.
Àmín.
Ẹ ra sà, ẹ kú ètò sà.
Ẹ ṣé gan ni mọ́mí wa. Ẹ send account number yín. Àmọ̀pẹ́ gbowó lánàá, ṣùgbọ́n ẹ tún send ẹ̀ torí account tòní ká lè mọ̀. Ẹ send account number yín. Ẹ ṣé.
Ok, sà, ẹ ṣé gan ni.
Ó dàbọ̀ mà.
Yes, sir.
Ẹ̀yin yòókù tó bá yẹ̀ lẹ́yìn tó bá ń pè láti UK àbẹ́ni tó ń pè l'Amẹ́ríkà ń bí, gbogbo ìpè tó ń bọ̀ láti Nàìjíríà, ẹ jẹ́ á sọ ọ́ dọ̀la. Ẹ jẹ́ á sọ ìpè láti Nàìjíríà ká sọ dọ̀la, torí pé ó yẹ ká di close lórí ètò. A ti lo, ó ti fẹ́ wọ 2 hours, ó fẹ́ wọ 2 hours. Ìyókù ẹ tún jẹ́ pàdé lórí ètò Ṣọ́wọ́nyá lọ́la. Àti tó wáyé pé láti Nàìjíríà ilé tí ń bọ̀, n ò gbé èèbà kóre bété, n ò gbé Nàìjíríà ló ti ń bọ̀. Mo ní ẹ̀yin tẹ́ ń pè láti Nàìjíríà, ẹ jẹ́ ká sọ ìpè tí yín ká sọ di tọ̀la. Tó bá yẹ̀ ní ìpè tó ń bọ̀ láti UK àbí ìpè tó ń bọ̀ láti Amẹ́ríkà bí ti Nàìjíríà, ẹ jẹ́ á sọ yòókù ti ọ̀la. A mọ̀ pé ẹ fẹ́ win owó, ọjọ́ dẹ̀ ti lọ, ọjọ́ ti lọ. So ọjọ́ ti lọ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ á pàdé lọ́la. Mo sọ fún yín pé èèyàn 45 láyé fún mi, ìdẹ̀rù pàtí ní ju 20 lọ. A sì ní bí 25. Tó bá dọ̀la tó bá continue ẹ̀, ẹjọ́ ẹ̀ ń wá tó bá di lọ́la. Ìpè tó bá máa wọlé láti UK kó wọlé, ìpè tó bá máa wọlé láti Amẹ́ríkà kó wọlé. Ẹjẹ́ délé wò èébà. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sá o.
Ṣàlàáfíà lẹ́wà? Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀? Bó lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Gideon ló ń sọ̀rọ̀ láti Maryland o.
Ah, Gidi Cruz, bó o ní?
Àdúpẹ́ sá o, mo ní kí kọ́gà mi happy birthday ní o.
Ẹ ṣé gan ni, God bless you, my dear brother.
Yes, ẹ ṣe àṣemọ́ lágbára Ọlọ́run o.
Àmín lórúkọ Jésù.
Yes sir, congrats sir.
Ẹ ṣé gan ni, God bless you.
Yes sir, yes sir, ní ká kí yín ni sir.
Ẹ ṣé gan ni, kẹ́ ẹ bá kí ìyá àti àwọn o.
Yes sir. Yes sir, yes sir.
Ẹ bá kí birthday mate mi o, ìyá Adéyẹmọ, òní náà lọ́jọ́ birthday wọn, ẹ bá mi kí wọn.
Bẹ́ẹ̀ ni sir, yes sir.
Kẹ́ ẹ láà kí wọn o. Ẹ ṣé gan.
Yes sir, wọ́n á gbọ́ sir.
God bless you. Ó dàbọ̀.
Yes sir, yes sir.
Ẹ mo ní ìpè kan tá a máa gbà báyìí láti Maryland àbí láti UK ní o. Ẹ tó bá pè láti Nàìjíríà, àgbé yín, àgbé. Parí ìpè ti Nàìjíríà lónìí. Call ti Nàìjíríà ti tán lónìí. Call ti Nàìjíríà ti tán. Wọ́n tó bá pè láti Nàìjíríà, irọ́.
Ó ti mú mi gbàgbé. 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 Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan.
Ẹ mo ní oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe o. Ẹni tó jẹun tí ọ̀ṣẹ́wọ́ náà ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wọlé tí ẹ kí wa kú ọjọ́ bí wa lónìí. Ẹ tún jẹ́ pàdé lórí ètò Ṣọ́wọ́nyá lọ́la o. Ẹ jẹ́ pàdé lórí ètò Ṣọ́wọ́nyá lọ́la. Ẹ Ká tún jọ pò ó, ká jọ ṣe é kó dùn. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. God bless you, God bless you worldwide. Ẹ ṣé, àdúpẹ́. Lọ́kùnrin lóbìnrin, àdúpẹ́. Lọ́mọdé àtàgbà, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa lẹ́bùn, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe fi ìwé ránṣẹ́, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ pè wá, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wò ó pé arákùnrin yìí jẹ́ ń kí, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ kọrin fún wa, àdúpẹ́. Olúwa ṣeun. Thank you very much. God bless you, Holy Ghost. Ẹ tún jẹ́ pàdé lọ́la lórí ètò wa, ètò yìí, Ṣọ́wọ́nyá. Jẹ́ títí gbà náà, ire, ayọ̀ àti àlàáfíà kó wọn bá gbogbo wa lọ. Ó dàbọ̀.
Máa jọba lọ Olúwa.
Ó yá jọ̀ọ́.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ láyé mi. Máa jọba lọ Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè.
Almighty God.
Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. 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 Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi.
Ó fi tòde o.
Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ láyé mi. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa.
Jesus.
Máa jọba lọ Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Hey. Ó yá, let's go there. Wí bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe ìṣà o. Ọlọ́run ṣe ìṣà o. Àná Ọlọ́run ṣe ìṣà o.
Bàbá ṣe bẹ́ẹ̀.
Bàbá ń ṣe ìṣà o. Ó ṣe ìṣà o. Ọba lọ́wọ́ kọ̀ọ̀kan
Authentic ni.
tí yọmọ rẹ̀ nínú ẹkùn ayé.
Tested and trusted.
Ọlọ́wọ́ kọ̀ọ̀kọ̀rọ̀ tó bá ní gbani lójoojúmọ́. Bàbá ń ṣe ìṣà o. Bàbá ń ṣe ìṣà o.
Tuale.
Alágbèjà ayé má jàyà lóró. Ó ṣe ìṣà o. Ọbẹ̀ Èdùmàrè tó jí aráyé láàánú.
Bàbá mi ló ké sí.
Olúwa ọba tó jẹ́ èmi ni èmi ni o.
Bàbá mi ló jẹ́ bẹ́ẹ̀.
Àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani, àtọ́gbani, àtọ́lani. Kárí ayé ṣe kísà o. Ó ṣe kísà o. Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ ṣe kísà o. Ó ṣe kísà o. Ọba èkú ṣe kísà o. Àló ṣe kísà o. Alágbára ṣe kísà o. Ó ṣe kísà o. Ọba tó ní kí n máa bí tí mo fi mí.